Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yín kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
يذكرني وأنساه وليس الحب إلا هو، وهل للقلب من أحد إذا ما الذنب أضناه، بصمت الليل يحفظني ويرعاني بعيناه، وأدعوه فيسمعني.
نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Akí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tí ó fi yé gbogbo ayé wípé Ìsìláàmù yìí náà nìkan ni ẹ̀sìn tó ń gbà lọ́wọ́ gbogbo ẹ̀dá, wípé ẹnikẹ́ni tó bá wá darí wá sọ́dọ̀ wọn Ọlọ́run tí ò sí Ìsìláàmù lọ́dọ̀ rẹ̀, kò sí ní tó fẹ́ gbé wá tá a fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ o. Adúpẹ́ fún Ọlọ́run. A padà kí Ọlọ́run ọba náà tó ní ká máa kí òun ní gbogbo ìgbà. Ọlọ́run kó gba kíkí wa, kó gba ọpẹ́ wa. Àwa tọrọ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run ọba ṣe ní kẹ́ tó sì ṣe láàánú fún gbogbo àgbáláyé. Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó máa tẹ̀lé ìlànà ànábì tí alẹ́ kìí ọmọ òfin dé.
Allahumma amin.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní gbogbo ààyè ní àyíká yìí ní àgbáláyé, akíra wa ní òkú Islam, òkú tá a máa kíra wa nínú ọgbà àlìjánà pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Alaykum assalam wa rahmatulahi wa barakatuh.
Kí àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, oore Ọlọ́run àjẹ́ ìjẹ́ tán kó máa bẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ètò wa tí a mọ́ mú wá fún yín, ètò ìjómítólé ọ̀rọ̀ nípa ẹ̀sìn pẹ̀lú àwọn àgbà àfáà wa níyìn nílùú Benin, òun náà ni a tún mú wá fún yín lónìí. Àwọn àfáà wa tí ẹ ti mọ̀ dáadáa, tí ẹ ti sábà lórí ètò wa yìí, àwọn náà la tún mú wá fún yín lónìí lọ́la ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ẹ máa ń jẹ lára wọn. Àwọn náà ni Ustaz Shakir Akinyemi. Kí Ọlọ́run ọba kó bá wa gùn wọ́n lẹ́mìí fún wa, kọ́lọ́run jẹ́ kí a rí wọn pẹ́ nínú dáadáa. Ọlọ́run tó ti ṣe wọ́n láṣáájú ẹ̀sìn, Ọlọ́run má yí wọn padà sí àìdá mọ́. Gbogbo oore tí Ọlọ́run ọba ti ṣe tí gbogbo wa náà ń dunnú sí pẹ̀lú wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé, jẹ́ ó máa gbòòrò sí, jẹ́ ó máa lọ wájú sí. Àǹfààní tí à ń jẹ lára wọn látàrí ẹ̀sìn, Ọlọ́run jẹ́ káwa àti wọn kájọ lọ gbé kàsínú ọgbà àlìjánà. Ọlá àti tóbi Ọlọ́run tó sáà ẹ bá wa kí àwọn aráalé.
Alhamdulillah alladhi hadana lihadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Wassalatu wassalamu ala ashrafil khalq Muhammad bin Abdullah wa ala alihi wa ashabihi wa man wala. Thumma amma ba'du, fa inna asdaqal kitabi kitabullah وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi.
Adúpẹ́ fún Ọlọ́run, ọba alájùlọ lórí ohun gbogbo, ọba tí ó ṣe wa kù pé ká máa bẹ lórí Islam, ká máa bẹ lórí dáadáa, ká máa bẹ ní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run náà la dúpẹ́ fún, òun láyìn láfi ògo fún, láfi ìbùkún fún. Àwọn Ọlọ́run ọba náà ni ọba aláforíjì, kó ṣe àmójúṣe òkú níbi ẹ̀ṣẹ̀ wa o. Aronúkìwàdà lọ́sọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó gba ìronúkìwàdà wa. Àwọn Ọlọ́run ọba lọ́ba alárànṣe, Ọlọ́run kó ràn wá ṣe, má rànṣe bá wa o, má dá wa padà sẹ́yìn. Ọlọ́run ọba yìí, òun la fi wá ìṣọ́rí kúrò níbi aburú tí ń bẹ nínú iṣẹ́ ọwọ́ wa àti aburú èyí tí ń bẹ nínú ìwà wa, kọ́lọ́n kó yà wá yà. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àti òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀ àti àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú ti dáadáa títí fi dijọ́ ẹ̀san, ọjọ́ tí owó, ìmọ̀, ẹwà, ìran, ọlá kò ní wúlò àti ipò, àfi ẹni tó bá lọ bá Ọlọ́run ọba mi pẹ̀lú ọkàn tó dáwọ́ dasẹ̀ sílẹ̀ fún Ọlọ́run. Àtèmi àti yín, Ọlọ́run já gbẹ̀san rẹ̀ o. Á kí gbogbo wa níbi tí a bá wà tí a ti ń gbọ́ wa, ní àkókò tí a bá ti ń gbọ́ wa. Ọlọ́run kó bá wa kí ẹnì kọ̀ọ̀kan yín, kó bá wa san yín ní ẹ̀san olóore. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Àwa kí àwọn ẹni tí wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run ọba bẹ́ẹ̀ tó bá débi tí wọ́n ti gba ẹ̀san rẹ̀, Ọlọ́run má jẹ́ kí wọ́n fi ẹkún gbà o, má jẹ́ kí wọ́n fi ìbànújẹ́ gbà, Ọlọ́run má jẹ́ kí wọ́n fi san gbèsè, Ọlọ́run má sọ pé òun rán wọn níṣẹ́ àbámọ̀ rí. Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe tán bá dálùkì àbọ̀ pé tí n bá mọ̀ pé bí ó ti rí ni, n bá tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run abẹ́, má jẹ́ kí wọ́n máa padà sí ibú, má jẹ́ kí wọ́n máa padà sí ìgbà. Bá wa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn, gbogbo ohun tó wá nínú ohun tí mí àti tí ò mí, Ọlọ́run bá wa ṣọ́. Ohun tí ń ná fún wa, Ọlọ́run kó fi àlùbáríkà sí. Ohun tó ṣẹ́kù lọ́wọ́ wọn, Ọlọ́run kó fi àlùbáríkà sí. Àwa kò lórí wọn kí àwọn dòkítọ́rù wa tí wọ́n jẹ́ agbátẹrù ètò yìí, tí wọ́n jẹ́ olùdarí rẹ̀, àwọn dòkítọ́rù wa Ẹniọlá, Ẹniọlá, dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani. Ọlọ́run kó jẹ́ kí a rí yín pẹ́. Ọba tó kánjú pa yín, Ọlọ́run ló kánjú kẹ́ yín, Ọlọ́run má kánjú pa yín o. Dá àwọn ọmọ yín sí, dá àwọn àyà yín sí, Ọlọ́run jẹ́ rójú, jẹ́ ráyè, Ọlọ́run jẹ́ wúlò fún Ìsìlámù yìí pẹ́. Gbogbo ìgbà tẹ́ bá lọ, jẹ́ ráyè mọ iye ọmọ fi sílẹ̀ lọ́wọ́, lọ́mọ tá a tara bí, lọ́mọ tá a tẹnu bí, Ọlọ́run má ṣe bá wa ṣe bẹ́ẹ̀ fún yín. Gbogbo ohun tọ́lọ́run ṣe fún yín tẹ́ tibẹ̀ rí dùnú, má jẹ́ tibẹ̀ rí bànújẹ́ o. Àwọn aya yín, àwọn ọmọ yín, Ọlọ́run kó dá wọn sí fún yín, kó dá wọn sí fún Islam. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ agbára yín. Akí gbogbo àwọn àfa tí wọ́n ti wá kọjá ń bí àtàwọn èyí tí ó máa wá kọjá lẹ́yìn tiwa náà, Ọlọ́run má ṣe sẹ́ni kọ̀ọ̀kan yín lẹ́sàn-án rẹ̀ o. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Àìrójú àìráyè, Ọlọ́run má gbé sínú gbá ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má ṣe wá lọ́tún pàtí ń tàn mọ́lẹ̀ tí abẹ́ tiẹ̀ náà dúdú, Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ o. Tàbá wá dàlù kíyámà, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ wá já sí ayọ̀. Bí haqqi la hawla wala quwwata illa billah. Lẹ́ẹ̀kan aṣàdúrà fún gbogbo àwọn ẹni tí wọ́n ń tọwọ́ bíọ́ntìnì níbi tá a wà yìí, tí wọ́n ń tẹ̀ lọ́tún tó ń tẹ̀ lọ́sì, Ọlọ́run má ṣe bá wa ṣe dáadáa fún wọn. Èyí náà àwọn náà gbà ládàá rẹ̀ lẹ́yìn ìgbà tó bá gbà ládàá bó ṣe. Ọlọ́run kó bá wa tó wọn. Ọlọ́run ní máa ń tó yàn, ẹ̀dá ò lè tó yàn. Gbogbo ohun tó bá rí, Ọlọ́run kó fi àlùbáríkà sí, kó wá fi àlìjánnà onídẹ̀ra, kó fi san wọ́n lẹ́san. Má jẹ́ kán kú súsú, má fi ẹ̀rí wọn fọ́ta rí, má fi wọn fọ́ta mú. Ọlọ́run má jẹ́ kí ọ̀tá bí wọ́n pọ́lọ́run wọn dà. Bí haqqi la hawla wala quwwata illa billah.
Tó, Ustaz, a kí yín, Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀. Gbogbo àdúrà tẹ́ ṣe fáwọn àtẹ̀sí ṣe fún gbogbo àwọn jàmá, Ọlọ́run kó bá mú wọlé àṣẹ.
Allahumma amin.
Tó ẹ̀yin jàmá mi nílé lóko níbikíbi tí ẹ bá ń bẹ, tẹ́ ń wò wá lójú amóhùnmáwòrán Sunna TV. Ètò tí a mú wá fún yín lónìí, ètò pàtàkì ni, ètò tó gbọngbọ́n nínú ẹ̀sìn wa ni, ètò tí mùsùlùmí kò gbọdọ̀ mọ́ màlàyé rẹ̀ ní fínífíní, nítorí ìjẹ́ mùsùlùmí rẹ̀ ó wà lérí bó bá ṣe mọ àwọn tá a fẹ́ sọ lónìí. Tó o bá wá lọ mọ̀ dáadáa, ó ti lè kó bọ́ wájú Ọlọ́run. Látara ètò wa lónìí, à ń fẹ́ kí àyípadà kó wá nínú ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ wa láwa tá a bá ti ní àṣìṣe láwọn àárín ni. Nǹkan mẹ́ta la fẹ́ mẹ́nu bà lónìí, kí Ọlọ́run ọba kó bá wa kún àwọn sáàzì wa lọ́wọ́.
Allahumma amin.
Ẹ̀yin náà tẹ̀ sí ń bẹ ńlé, Ọlọ́run ó jẹ́ kí gbogbo àlàyé tí wọ́n bá ṣe fún wa, Ọlọ́run jẹ́ ó lè yé wa dáadáa, ká sì wá mú lò.
Allahumma amin.
Àkọ́kọ́ ńbẹ̀, ìwá orogún fún Ọlọ́run, ká pa nǹkan pọ̀ pẹ̀lú Ọlọ́run, wọ́n á ṣàlàyé rẹ̀ fún wa ní fínífíní bó ti ṣe jẹ́. Ẹ̀ẹ̀kejì, ìṣekèfèrí sí Ọlọ́run, ìyàtọ̀ tí ń bẹ láàárín pé ká wá orogún àti ká ṣe kèfèrí, wọ́n á ṣàlàyé rẹ̀ fún wa.
Ẹ̀kẹta wá ní ìpè àwọn ọmọ mùsùlùmí ẹlẹgbẹ́ rẹ ní kèfèrí, bó ló ṣe burú tó, kí ni ewu tí ń bẹ lérí ẹ̀? Àwọn tá a fẹ́ jomi tó lọ́rọ̀ nípa rẹ̀ lónìí, Ọlọ́run kó jẹ́ kásìkò kó lè gbà wá láyé ẹ̀.
Allahumma amin.
Ọlá àti tóbi Ọlọ́run. Àkọ́kọ́ ọ̀rọ̀ wa, ìwà orogún fọ́lọ́run tí gbogbo wa mọ̀ sí ṣíríkù, tá a tún máa ń pè ní ìṣẹ́ bọ́ sí Ọlọ́run. Ustaz, ẹ bá wa ṣàlàyé rẹ̀ fáwọn aráalé, kí là ń pè ní ìwà orogún fún Ọlọ́run?
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó fún wa láǹfààní láti fẹ́ fèsì lérí àwọn nǹkan tí ẹ bá bí wá. Ọlọ́run ọba bẹ́ẹ̀ má jà sí gbọ́, má jà sí sọ o.
Allah.
Ẹ̀yin náà tẹ́ fẹ́ gbọ́ wa, Ọlọ́run má jẹ́ sí wa gbọ́. Ọba tó fẹ́yìn náà láǹfààní láti fẹ́ gbọ́ wa ní dídí ọ̀wọ̀ yìí, adúpẹ́ fún Ọlọ́run, nítorí pé ohun tí a fẹ́ mẹ́nu bà lénìí, òun náà nípìnlẹ̀ gbogbo ohun tó fẹ́ jẹ́ ìjọsìn wa láyé o.
Allah.
Báwo lẹ̀sìn wa ò ṣe ní dànù? Báwo la ṣe ní wà nínú tá a ti jáde kúrò nínú Islam, tá a tún máa rò pé bóyá kò nínú Islam? Ṣe rí pé ewu ni kéèyàn ṣiṣẹ́ kó má mọ̀ wípé bó dàbí kéèyàn máa bu gàrí, kó má wọn gàrí sápò, kó má mọ̀ pé gàrí yìí ti já, kó má mọ̀ pápò yìí ti já, kí gàrí náà sì máa dànù láì fura. Nígbà tí ó bá débi tó gbé lo gàrí, yóò rí pé àṣẹ kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kọ́lọ́ má ṣe bẹ́ẹ̀ fẹ́mi àti yín. Ohun tá a kọ́kọ́ sọ̀rọ̀ ń pẹ́, òun náà ni ashirk. Ẹ̀rí ṣírkù yìí, kí ni túmọ̀ rẹ̀?
Naam.
Òun náà ni wípé ẹ̀tọ́ Ọlọ́run, ohun tó tọ́ sí pé Ọlọ́run nìkan ló yẹ ká fún, ká máa wá fún nǹkan míì ní ẹ̀tọ́ yẹn. Ó ní antaj alalilahi niddan wa huwa khalaqak. Òun náà ni kó ṣe pé òun bọ́ lọ́wọ́n ọba ẹ̀tọ́ Ọlọ́run tó tọ́ sọ́lọ́run. Ẹ̀tọ́ náà á padà máa ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́ o. Ihun tó tọ́ sọ́lọ́run kó wá mẹ́lòmíì kó tún máa fún ní nǹkan yẹn tó yàtọ̀ sí Ọlọ́run, tó sì pé Ọlọ́run ló dá ẹ, òun ló dá ẹ láti irun eré wa títí dá tẹlẹsẹ̀ wa. Kò sí ẹnikẹ́ni tó bọ́ Ọlọ́run ọba kópa nípa pé òun fẹ́ dá wa. Ǹjẹ́ dídá wa tọ́lọ́run dá wa yìí, tí Ọlọ́run ẹnìkan kò bá nípìn nínú ẹ̀, gbogbo ohun tọ́lọ́run bá béèrè lọ́wọ́ wa, Ọlọ́run nìkan ló yẹ ká ṣe fún a o. Ihun tó yẹ ká ṣe fọ́lọ́run tó jẹ̀tọ́ Ọlọ́run, ká tó wá ṣe é fẹ́lòmíì tó yàtọ̀ sọ́lọ́run, ìṣepájọ pápọ̀ mọ́ Ọlọ́run ni àbá tiẹ̀ yọ Ọlọ́run kò àwa ń fúnra ẹni bẹ́ẹ̀ ní nǹkan yẹn. Ǹjẹ́rú eléyìí ńkọ́, òun ní jẹ́ pé ká bọ́ Ọlọ́run ọba wa orogún gẹ́gẹ́ bí àpèjúwe. Ẹ mọ̀ pé Ọlọ́run ọba ló dá wa.
Naam.
Dídá tọ́lọ́run ọba dá wa yìí, kò torí nǹkan kan dá wa, nítorí ká lè wá sí òun Ọlọ́run ni. Ìyẹn láàfin mọ̀ wípé ìpìlẹ̀ dídáni sílé ayé káwá jọ́sìn fọlọ́run ni. Èyí táwọn èèyàn kan máa ń sọ pé ẹ̀sìn àbáláyé òun náà lẹ̀sìn ìbọ̀rìṣà, òun náà ní ìṣẹ̀ṣe. Rárá o, ẹ̀ lè mú wá nù tán o. Nígbà wo ni ìbọ̀rìṣà wá? Ayé Ànábì Nuhu alayhi salam ni, ṣùgbọ́n àti ìfẹ́ débẹ̀ nísìn. Afẹ́ má pèjúwe wá nípa wípé kí là ń pè ní ìbọ́lọ́hun wa orogún. Eléyìí gẹ́gẹ́ bí àpèjúwe, ẹ̀yin náà wò nígbà tí ta ní ń fúnni lọ́mọ, ẹ rí i pé Ọlọ́run ọba ni. A wà lọ sí ìdí ìrókò, a lọ sí pé ìrókò fún wa lọ́mọ o. Àbá lọ sínú odò, a lọ tọrọ odò lọ́dọ̀ Yemọja, a wà sọ̀rọ̀ ọmọ yìí ní ìrókò bí àbí ìrókò bùnmí àbí òṣà bùnmí, tó sì pé Ọlọ́run ọba ló sọ pé yahabu liman yasha'u inatha. Òun Ọlọ́run lòun máa ń fẹ́ni tó bá wò òun lábo, òun á máa fẹ́ni tó bá wò òun lákọ. Ẹni tó bá wò òun Ọlọ́run á ní kó nábo kó lákọ. Ẹni tó bá sì wò òun Ọlọ́run, òun sọ pé ìwọ o ò ní bí nǹkan kan sáyé. Ẹ̀rì pé Ọlọ́run ọba nìkan ló dá wa, òun náà nìkan ní ó mọ bá ti wáyé bá ti máa pọ̀ sí. Ká wá fi Ọlọ́run sílẹ̀ ká máa lọ tọrọ kíní yìí lọ́dọ̀ nǹkan kan nínú tọ́lọ́run dá. Omi Ọlọ́run ló dá, igi ìrókò Ọlọ́run ló dá, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ihun tó jẹ́ tọ́ Ọlọ́run, kárí pé ọ̀dọ̀ Ọlọ́run kọ́ ló yẹ ká ti tọrọ ẹ̀. Ẹ̀ tá a bá tún gbọ́ sọ̀rọ̀ lágbàá, tá a bá lọ tọrọ ẹ̀ yìí, àwọn náà ní àǹfààní kan tó lè ṣe fún wa, tó ṣe pé nǹkan lásán ni tí ò tó Ọlọ́run. Irú àwọn eléyìí, bí ìgbà tó ṣe pé irú àwọn eléyìí náà ni pé ká bọ́ lọ́wọ́n bá wa orogún, àbí bẹ́ẹ̀ kọ́ nínú ìjọsìn gangan. Nínú ìjọsìn Ọlọ́run lóhun nìkan ni ká ṣe, àgbọ́dọ̀ sí nǹkan mi o. Àwọn ọmọ ènìyàn àmọ̀pọ̀ Ọlọ́run la gbọ́dọ̀ jọ́sìn fún. A wá lọ mú igi, a gbẹ́ gẹ́gẹ́ bí ère, a lérè yìí ń kọ́ o, òun náà ló yẹ ká máa bọ́, òun náà ló yẹ ká máa wárí fún, ibẹ̀ láti máa tọrọ nǹkan. Ihun tó yẹ ká tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ ẹ̀ láti máa tọrọ. A níjọ́sìn kan tá a fẹ́ ṣe fọ́lọ́run, òun náà lá máa ṣe jọ́sìn fún, àtàwọn oníranran nǹkan bẹ́ẹ̀, àbí ìdáàbòbò àti nǹkan bẹ́ẹ̀. Tálàyé bá débẹ̀ á máa sọ ní ṣókí. Ihun tí ń jẹ́ ká bọ́ lọ́hùn wórogún àbí ẹbọ àbí ìbọ̀rìṣà, Òun náà ni wípé ohun tó jẹ́tọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó yẹ ká ṣe fọ́lọ́run, ká ṣe máa ṣe fún nǹkan mi, àbí ká pè yẹn lo nǹkan mi pọ̀pọ̀ fọ́lọ́run pàjọ fẹ́ ṣe, àti wípé ihun tó yẹ ká tọrọ lọ́dọ̀ Ọlọ́run tí ò sẹ́ni tó lè ṣe fún wa yàtọ̀ sí Ọlọ́run, ká máa lọ tọrọ nǹkan ní lọ́dọ̀ ohun tó yàtọ̀ sí Ọlọ́run, ohun tí ń jẹ́ ìbọ́lọ́wọ́n bá wa orogún òun náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́, ìwárí fún nǹkan míì, ìrábàbà fún nǹkan míì, ìtẹ̀láṣẹ nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run, nítorí òun lọ́ba tó gbọ́dọ̀ pàṣẹ fún wa, tá a sì gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ rẹ̀. Ká wá fi àṣẹ Ọlọ́run sílẹ̀, ká máa tẹ̀lé àṣẹ nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run tó sì takò tọlọ́run ọba. Gbogbo nǹkan wọ̀nyí náà là ń pè ní ìbọ́lọ́run wa orogún.
Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Allahumma amin.
Ọ̀nà mélòó ni ọmọ ènìyàn ti lè gbà fi bọ́lọ́wọ́n ọba wa orogún? Kí wá ní ìyàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì, àti ẹ̀ṣẹ̀ wo ní ń bẹ fẹ́ni tí ó bá ṣe ọ̀kọ̀ọ̀kan mẹ́?
Ọlọ́run ọba kó bá wa san yín ní ẹ̀san rẹ̀. Àwọn olùmọ̀ wa, nígbà tí wọ́n pín ìbọ́lọ́hun wa orogún, wọ́n pín sí ọ̀nà méjì. Àyà sọ̀rọ̀ púpọ̀ nípa ọ̀rọ̀ ìbọ́lọ́hun wa orogún, ṣùgbọ́n ká kọ́kọ́ lọ níbi pípín orogún náà. Ìbọ́lọ́hun ọba wa orogún, àwọn àfáà wa pín sí ọ̀nà méjì gẹ́gẹ́ bó ṣe wáyé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, nítorí pé nígbà míì táwọn àfáà bá pín nǹkan, ẹlòmíràn kò sínú Kùránì pípín, kò sínú àdìsí pípín, bí tatabu wal istiqra. Tá a bá wòye, tá a wò dáadáa, tá a ṣèwádìí ẹ̀ dáadáa, á padà rí pé kò dìgbà tó bá là á pé ẹ pín sí báyìí, ẹ pín sí báyìí. Níbi àwọn àyà tí bá ń wà, bí àdìsí tí bá ń wá, táwa náà bá fojú inú wò dáhùn kà á, ó gbọ́dọ̀ rí báyìí, ó gbọ́dọ̀ pín sí báyìí, ó gbọ́dọ̀ pín sí báyìí, kò wà bọ́rọ̀ gidi. Tó àwọn àfáà wa wọ́n pín ìbọ́lọ́hun wa orogún, wọ́n pín sí méjì. Pípín àkọ́kọ́, ashirkul akbar, ìyẹn ni pé ìbọ́lọ́wọ́n ọba orogún èyí tó tóbi jù á sọ ń pa ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni ashirkul asgar, ìbọ́lọ́wọ́n ọba wa orogún èyí tó ṣe wípé òun kéré, èyí tó fi ń kéré jù tàkọ́kọ́, èyí tó fi ń tóbi jù, tó pé akbaru ló sọ, kò sọ pé kẹbíir. Ẹlẹ́ẹ̀kejì ashirkul asgar, èyí tó fi ń kéré jù. Ṣẹ́wárẹ̀ èyí tó fi ń kéré jù, ibẹ̀ ní ń gbà wọlé fi lọ síbi tí ó tóbi. Ṣẹ́rẹ́ èyí tó fi ń kéré jù, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ó sọ, ó ní ó wẹ́ akhfa min dhabibati naml, ó wẹ́ ju ọmọ náà gún lọ. Ọmọ náà gún wo, ìyẹn pé ẹ jẹ́ ká wo irú, wọ́n máa ń pe kinní kan ní irú, ó lè má yéèyàn púpọ̀. Àwọn gẹ́gẹ́ bí ewédú, ẹ rí i pé ewédú máa ń so èso kan tó bá gbó dáadáa, èso ni, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹ̀fọ́ tá a máa ń ságbàgbé, àwọn kóró kíní wíní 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 òun là ń sọ. Ẹ wo bó ṣe dúró, bó ṣe kéré tó. Ànábì ní ó kéré, ihun tá à ń pè ní ẹbọ kékeré, ó kéré ju ọmọ náà gún lọ, èyí tó ṣe pé dúdú ni o, àwa gbé sírí àpáta dúdú nínú òkùnkùn, ṣe rí pé kò sí bá a ṣe lè rí. Àkọ́kọ́ nǹkan dúdú ni, ẹlẹ́ẹ̀kejì a gbé sírí àpáta, nǹkan tó kéré tá a gbé sírí àpáta dúdú ni. Ó tún wá jẹ́ pé òun náà sì dúdú pé lóru báwo la fẹ́ rí, bí èèyàn bá tọ́ tọ́ọ̀ṣì gan kò lè rí. Òun lànàbì ní ànígbà tánàbì, òun lànàbì pè ní ẹbọ kékeré. Ànábì fẹ́ wá là fún wa pé kí wá lẹ́bọ kékeré náà. Ànábì ní àríyá, òun náà ní kárí mi, alẹ́ àwò Matthew v kọ́lé mọ̀ páwa la wà ń bẹ̀, kọ́lé mọ̀ páwa la ń ṣe, àwa la ń kírun, àwa la mọ̀ wá sí ṣe jù, àwa la nímọ̀ jù, àwa la gbogbo ohun tó bá ti jẹ́ pé a fẹ́ fẹ́ lòmíì kí ó lè bá a mọ̀ ní ohun tá a fẹ́ gbé fún àwa la lára ju tọdún yìí, àwa la ṣàràfà jímọ̀, àwa kódà àwa la máa ń kíta jù, kódà àwa tó bá ti di pé kárí mi ti wọnú ẹ̀ fún wa, àṣẹ fọlọ́hún mọ́, níbẹ̀ ni kárí mi ni o. Níbẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní akhwafu ma akhafu ala ummati ashirk al-asgar. Ànábì ní ohun tí mo ń bẹ̀rù jù, nítorí pé ẹ̀dá ló rójú, Ọlọ́run ló rínú. Ànábì ní ohun tí mo ń bẹ̀rù jù lérí àwọn ìjọ mi, òun náà ni ẹbọ kékeré. Ànábì ní máa ń baṣẹ́ jẹ́ ni, alhaliqa ni, ìmọ̀ ń baṣẹ́ jẹ́ ni, ìmọ̀ ń fa gbogbo tó bá dá, máa ń fa dànù, nítorí pé kí ni kárí mi yìí, òun ni ó máa baṣẹ́ rẹ̀ jẹ́. Kò tí ì yẹ kó nu Islam, ó máa ṣiṣẹ́. Iṣẹ́ tó bá jẹ́ iṣẹ́ tó ṣe nítorí tọlọ́hun, ìyẹn máa wà ń bẹ̀, òun ò ní ká dànù. Ṣùgbọ́n èyí tó bá ti fi kárí mi sí, òní jèrè iṣẹ́ yìí. Bí ìgbà tó ṣe pé èèyàn ó raṣọ, ó wá kó sínú àpótí, nígbà tó kó sí, ó wá ń bu àsídì sí. Ṣe mọ̀ pé yóò rò pé aṣọ yẹn kù dáadáa, níjọ́ tí ó bá gbé báyìí ló bá di pé aṣọ ti jákútẹ́. Bẹ́ẹ̀ náà ni Shirkul asgaru tí anabi yìí sọ sallallahu alayhi wa sallam, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ẹbọ kékeré yìí òun náà ní kárí mi. Kárí mi yìí ṣe mọ̀ pé inú ọkàn ló wà, èèyàn ò lè rí. Òun ló fi wẹ́jù lànàbí fi jú ẹ̀ wípé a ó wẹ́jọ ọmọ náà gún lọ, ó dúdú jọmọ náà gún lọ, tó ṣe pé dúdú ni agbésẹ́rẹ́ àpáta dúdú tó ṣe pé nínú òkùnkùn, ṣe mọ̀ pé àtìrí yóò lé Ọlọ́run ọba ló kù tí yóò dá ló fi lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé tó bá dà kíyámà Ọlọ́run ní wo àwòrán wa, walakin yanzuru ila qulubikum, ọkàn wa lọ́lọ́run fẹ́ wò. Kí wá ló dé tá a fi kọ́kọ́ fi gba bí ṣíríkùl asgaru yìí wọlé? Òun ni wípé òun lọ́nà tí ó sún wa débi ṣíríkùl akbar, òun lọ́nà tí ó gbé wa débi ẹbọ ńlá tí ó fi wá jẹ́ pé gbogbo iṣẹ́ wa ó bàjẹ́ pátápátá. Eléyìí yóò máa ba iṣẹ́ wa jẹ́, a kò lè rí dáadáa, a kò lè rí Islam tá a bá ti ń ṣe. Àmọ́ òun ni ó sún wa, òun ni barid, àbọ̀ òun ni at-tariq alladhi yusilu ila shirk akbar, òun ni ó wá gbé wa débi ẹbọ ńlá. Ṣe mọ̀ wípé òkúta àpáta ńlá tẹ̀ rí yẹn látara àwọn yẹ̀pẹ̀ kéékèèké lọ́lọ́run ti ń tò jọ. Ẹ̀rọ mi òjò tí ń rọ̀ yìí tọ́lọ́run kójọ yìí látara ìkànmi ìkànmi ìkànmi, bẹ́ẹ̀ náà ni ihun tá a pè ní ashirkil asgar, bẹ́ẹ̀ náà ni ẹbọ kékeré tá a fojú di yìí, bẹ́ẹ̀ náà lòun náà máa pọ̀ sí, yóò máa pọ̀ sí, yóò máa pọ̀ sí, yóò bá di ẹbọ ńlá mọ́ wa lọ́wọ́, bá ti dẹni ìparun nìyẹn. Àtìmí àtìyín ọlọ́mọ ṣe wá lẹ́ni ìparun. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ nípa ìpín tí ẹbọ pín sí. Ẹlẹ́ẹ̀kejì, èyí tó ṣe pé kékeré ní lè sún wa débẹ̀, èèyàn lè ṣe direct, kékeré náà tó bá mọ́yàn lára títí ó lè gbéyàn débẹ̀. Òun náà ni ashirkil akbar, èyí tọ́lọ́hun sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé wala qad uhiya ilayk wa ila alladhina min qablika la in ashrakta la yahbatanna amaluk wala takunanna minal khasirin. Ọlọ́hun sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé eré òjíṣẹ́ mi, bó ṣe jẹ́ pé Ànábì ò lè ṣe láéláé, màdálì pẹ̀lú bẹ́ẹ̀ náà kó lè bàa jẹ́ ẹ̀kọ́ fún wa pé èèyàn kò kọjá ẹ o lọ́dọ̀ wọn Ọlọ́run, ṣéwù kò kọjá ẹ o, wòlíì kò kọjá, àléfà kò kọjá ẹ o, kéèyàn kan má ríra ẹ nípò kankan ní kò sípò tó tó kọ àwọn ànábì Ọlọ́run. Tọ́lọ́run bá ń ṣèlérí fún ànábì tí ń ṣe mísà gádùn pé ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, tó o bá lọ dán wò, ìhun tá ànábì ò lè dán wò ni o, pé tó o bá lọ dán wò, tó o bá lọ dán wò pẹ́rẹ́, kó bọ́ lọ́wọ́n bá wá orogún. Dájúdájú ìwọ kọ́ la bẹ̀rẹ̀ lérí ẹ̀, orí ìwà ànábì kọ́ la ti bẹ̀rẹ̀ láti rí àwọn ànábì Ọlọ́run, ànábì Nuh alayhi salam, láti rí ànábì Adam alayhi salam náà ló fà tó jẹ́ kí baba ńlá wa Adam alayhi salam ẹ lè rí òòṣà kankan àbí ìborogún kankan nígbà tí èṣù wá bá wípé ọmọ tíyàwó ẹ̀ ń bí yìí tí ń kú yìí tó sọ pé lórúkọ, tó bá lè sọ pé lórúkọ èmi èṣù, ó rí pọ́nmọ náà ó máa yè, ó bímọ lábíyè. Àwa náà ti mọ ìtàn yẹn. Ìdán ibẹ̀ lágbé mọ̀ pé ìpìlẹ̀ òun náà ní ká ṣe Ọlọ́run láṣọ, eré fitra náà ló dá wa sí. Tí ẹ bá wá jẹ́ni tí ń ṣe ẹbọ ńlá, ẹbọ ńlá yìí tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé tó bá bọ́ Ọlọ́run ọba wa orogún, àti ránṣẹ́ sáwọn tó ṣíwájú rẹ̀ láwọn ànábì Ọlọ́run, bẹ́ẹ̀ náà la ránṣẹ́ sí wọn náà wípé tó bá bọ́ Ọlọ́run ọba wa orogún, gbogbo iṣẹ́ ti bàjẹ́ pátápátá, ó sì máa bẹ nínú àwọn ẹni òfò. Àtèmi àti ọlọ́mọdé wà ní òfò. Irú àwọn ẹbọ olẹ́bọ ńlá gẹ́gẹ́ bí kábọ̀rìṣà, ká ní ohun tá à ń tọ́po lé lórí, ká ló ṣàlẹ̀ kan tá à ń sìn, ká léegun lé, ká lójúbọ nínú ilé, ká láwọn ère nínú ilé, kí ìyá ìbejì bíbejì kọ́mọ ẹyọ kan ti kú kó tún máa so ère mọ́ra káàkiri, kó tún gbére sílé, kó ṣe pàṣọ tí bá ń dá fún bejì yóò tún máa dá fóun náà, oúnjẹ tí bá ń bù fún bejì yóò máa bù fèrè òun náà ni yóò tún lọ gbé mẹ́ o. Ìmí wọ́n lè fi igi gbẹ́, ìmí wọ́n lè fòkúta fi gbẹ́, ìmí wọ́n lè mọ yẹ̀pẹ̀ kí wọ́n fi gbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà ìmí lè jẹ́ fàdákà, ìmí lè jẹ́ góòlù, nítorí pé ń bẹ nínú òrìṣà tó yẹ pé góòlù ni táwa gbọ́njúmọ̀ báyìí, tó pé kìkìdá góòlù ni. Eléyìí ìbọ̀rìṣà ni tọ́lọ́wọ́n bá mi ò yọnu sí. Àbí bẹ́ẹ̀ kọ́, ìwọ náà tó ṣe pé ó fẹ́ tajà, ó wá ní kọ́ bẹ́ẹ̀ ṣe àwúre pé àfà bàbá ẹ bá mi ṣe ohun tí fi máa ta warawara, tí n bá ti dọ́jà báyìí káwọn yẹn máa rajà lọ́wọ́ mi ni, kọ́ máa rajà ní tí n bá ta lọ́jà kẹ́lómi má ta. Ìyẹn ni pé igbe owó igbe owó ni màálù ń ké. Wọ́n wá lè fún ẹ pé ẹ tójútójú ni màálù fi ń wowó, aṣọ aláṣọ òun lọ̀gá ń gbà fi bora, kàmẹ́lẹ́yọ̀ ń gba aṣọ aláṣọ bora, pé ìwọ náà fẹ́ ṣe kí ni, o fẹ́ gba, o fẹ́ máa fàlejò ní lọ́sìkí àwọn ẹni ẹlẹ́ni, o fẹ́ wá gbára lọ́dọ̀ ẹni tí kìí ṣe kí ni, tí kìí ṣe Ọlọ́run, o fẹ́ wá zìkí lọ́dọ̀ ẹni tó yàtọ̀ sí Ọlọ́run.
Pé aṣọ aláṣọ lọ̀gá gbà fi bora.
Owó olówó ló fẹ́ gbà fi
Owó olówó ni wọ́n fẹ́ gbà fi náà.
La hawla.
Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Tó bá ti ń rí báyìí, tó ti ń lorú àwọn kan bẹ́ẹ̀ pé ẹ dákun, ẹ bá mi ṣe kí n lè máa tà lọ́jà. Ọlọ́run lọ́ba tí máa ń jẹ́ kí èèyàn tà lọ́jà.
Wallahi.
Ọ̀dọ̀ Ọlọ́run la ti máa ń wá zìkí. Ọlọ́run ọba ló ní. Tó bá ti lè wá zìkí lọ sọ́dọ̀ ẹnìkan tó yàtọ̀ sọ́lọ́run, ó ti di mùṣírikù, ó ti dàbọ̀ òrìṣà. Má rò pé bóyá ẹni tí ń tọ́po sóòṣà lérí nìkan rárá.
Nìkan rárá, àlàyé
àbí bẹ́ẹ̀ kọ́, ó tiẹ̀ ní ẹ bá mi wá ayẹta.
Tó bá ní kó
Ẹ bá mi yá ayẹta, tó bá yìnbọn fún mi báyìí kò gbọ́dọ̀ wọlé. Àbí ẹ bá mi wá òkígbẹ́, mo fẹ́ sán òkígbẹ́ mọ́ra. Tó bá ti ní òkígbẹ́ lára, tó bá ṣá ẹ báyìí kò ní wọlé. Kò mọ̀ pé o ti di ẹni tó bọ́ lọ́hùn wórogún, o ti ní kẹlòmíì máa protéger ẹ, kó máa dáàbò bò yàtọ̀ sí Ọlọ́run, káwọn àlejò máa dáàbò bò ẹ. Ìyẹn ló fà á, ẹ̀rí pé ń bẹnu Hamza, ẹ̀rí pé wọ́n gun lọ́bẹ̀ pa ni lógun Uhud, radiyallahu anhu wa ani sahabati ajma'in. Kò wá òkígbẹ́ o. Tó bá kó kígbẹ́ ma èèyàn máa ń lò nínú Ìsìlámù ni wọ́n ti lò ó. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n kalẹ̀ nínú ogun Uhud. Rọ̀bàáyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n kà síbẹ̀síbẹ̀. Ànábì sọ pé ẹ wá ayẹta fún mi, ẹ wá ayẹ̀nà fún mi, ẹ wá kánàkò fún mi, ẹ wá egbé fún mi, ẹ wá fẹ́ẹ̀rí fún mi. Gbogbo àwọn nǹkan táwa ń lò yìí tá a rò pé nǹkan agbára ni, àti ìṣẹ̀bọ̀ sí Ọlọ́run, nítorí pé a ti wá ràn lọ́wọ́ lọ́lọ́run tó yàtọ̀ sọ́lọ́run, tó sì pọ́ lọ́run ló lè ràn wá lọ́wọ́. Ohun tọ́lọ́run sọ ó ní inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha wa man yushrik billahi faqad dalla dalalan ba'ida. Nínú ẹgbà wa, nínú Al-Qur'an mi ní faqad dalla dalalan mubina. Nínú ẹgbà wa mi ó ní faqad dalla dalalan, mẹ́ta ló wáyé ní Al-Qur'an. Wa man yushrik billahi faqad dalla dalalan ba'ida wa man yushrik billahi
faqad dalla dalalan mubina.
Mẹ́ta ó sàwáyé ní mẹ́ta nítorí àsìkò. Tọ́yìb, tó bá wá rí bẹ́ẹ̀, ẹ máa gbọ́ ìwọ tó ń ṣe àwọn nǹkan tá à ń sọ yìí, bóyá o tó wà náà tí ń bá wọn dáwọ́ ẹ̀, o lè sọ pé àwọn ò ṣe àkàtẹ̀ fún ọ lówó ni.
Nítorí pé fámìlì wa ni.
Tó pé fàmí wa ni.
Wọ́n ẹbọ dílé ni.
Ẹbọ dílé nǹkan lé ni.
Nǹkan lé ni.
Àwọn ò lè má ṣe.
Oró lé.
Oró lé, àṣàbà wọn ṣe bá kàtẹ́ fowó ránṣẹ́ ni. Ó ti wà nẹ́ni tó ṣẹbọ yìí o.
Ṣòro lé.
O sínú Ìsìlámù mọ́. Ọlọ́run sọ pé dájúdájú òun Ọlọ́run, òun a máa, òun ò ní forí gbogbo ohun tí ń jẹ́ ìbò òun orogún, ìbọ́lọ́wọ́n, ìbọ̀rìṣà ní ìlú àjò ní gbogbo nǹkan wọ̀nyí pátá, òun Ọlọ́run ò ní forí ẹ̀jẹ̀ ẹnikẹ́ni o. Kò sí ẹni náà tí ó rí àforíjì lọ́dọ̀ òun Ọlọ́run tó o bá ti lè gbé ohun gbogbo afọ́ Ọlọ́run tọ́lọ́run rí ẹbọ ńbẹ̀. Ọlọ́run wá ní àmẹ́ṣẹ̀ tó yàtọ̀ sí ìbọ́lọ́run wá orogún, òun Ọlọ́run bá máa forí ẹ̀jẹ̀ ni tó òun Ọlọ́run bá fẹ́. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ṣẹbọ, àwọn afá máa ń sọ pé táàtà mọ̀ sí àlọ́wà tó bá kú, táàtà mọ̀ sí pé bó bá ṣe wọ Ọlọ́run ní ó tẹ̀rẹ̀ tiẹ̀, tó bá wọ Ọlọ́run ó lè foríjì, tó bá wọ Ọlọ́run ó lè jẹ́ níyà kókó padà fi sálì Jánnà. Àmọ́ gbogbo ẹnikẹ́ni tó bá mú ìbọ̀rìṣà, ìṣepójóló ṣàpọ́nbélé, àbí ń ṣòkè sódò pé ẹ mọ̀ mí nínú Islam, ẹ tún mọ̀ mí nínú ìṣẹ̀ṣe, ẹ mọ̀ mí nínú Islam, ẹ tún mọ̀ mí nínú ẹlẹ́gbẹ́dé.
Àwọn ló sì gbalẹ̀ lásìkò
Ìyẹn ló gbalẹ̀ pàtàkì jùlọ àwọn obìnrin, gbogbo ọ̀nà di mọ́ mi báyìí.
Ọlọ́run, wàláhì Ọlọ́run. Àwọn náà ní mọ́sálásí o.
Bẹ́ẹ̀ ni, ìyá àdínì, ìyá súnà.
Wọ́n yí bírí, wọ́n yí bírí, àti torí wọn lọ́hùn o.
Ẹ rí wọn kúrú lọ́sàn, tó bá dòru wọn ó ga. Ìwọ tó ń ṣẹgbẹ́ ìmèrè, ìwọ tó ń ṣẹgbẹ́ àjẹ́, àbí ìwọ tó wà náwọn alábọ̀ríjì, àbí náwọn aláwọ̀ pa ló wà ní gbogbo olúmùlẹ̀ tó léwu kó lọ ṣe pátápátá, tó gbẹ́dán síwájú, tó wá ń kúnlẹ̀ níwájú ẹ̀dán, tó ń sọ pé ìyá Àbẹ̀ní, ẹ a máa wù ẹ́, ìyá Àbẹ̀ní ò lápá, ìyá rẹ̀ Àbẹ̀ní ò lẹ́sẹ̀, ìyá rẹ̀ Àbẹ̀ní ńkọ́, yóò máa wù ẹ́ lọ́gànjọ́ òru. Ẹni tí ò lápá, tí ò lẹ́sẹ̀, tó ti sùn, tó ti hanrun èrè lásán, ìwọ sùn ń hanrun, ó wá léèrè, òun náà ni yóò máa ṣe kí ni, yóò máa bẹ̀ẹ́ wò. Jàmá, gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a bá ń ṣe, àwa mùsùlùmí pa ń lọ ṣáwó, à ń ṣẹgbẹ́ awo, tẹ́tí gbọ́ dáadáa o.
Ẹbọ ni o.
Ẹbọ ló ń ṣe o.
Ẹbọ ńlá sí ni.
Kódà jẹ́ kí n tún jẹ́ ẹ̀sìn èyí tó jẹ́ tàwọn òyìnbó, à ń ṣe Rotary ni, à ń ṣe Lions ni, à ń ṣe Freemason ni, ọmọ ìyá kan náà gbogbo wọn o.
Gbogbo ẹ̀ bákan náà ni.
Kẹ má rò pé bóyá kéwú ò ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wa.
Pátápátá, Ìsìlámù ti fún wa.
Má sọ pé ẹ ṣe bí tàwọn òyìnbó ni, tàwọn òyìnbó ò sí o. Ihun tá a pè lẹ́bọ ẹbọ ni Al-Qur'an sì jẹ́ ká mọ̀ pé kò sáforíjì fún, kò sí àforíjì fẹ́ bọ. Téèyàn bá pírẹsẹ̀ntì ẹbọ sínú tí ó pírẹsẹ̀ntì fọlọ́hún lálùkìyàmọ̀, tó bá pírẹsẹ̀ntì ti ẹbọ kékeré, ó súnmọ́ kó níṣẹ́ dáadáa míì tí ó fi rálì Jánnà wọ̀.
Àmọ́ tó bá lọ pírẹsẹ̀ntì ẹbọ ńlá fọlọ́hun tá a ṣàlàyé lálùkìyàmọ̀, o ní nǹkan kan tó gbà, wọ́n wà fil akhirati minal khasirin. Iná àwọn ẹni òfò ní ká má bàa wá dẹni òfò yìí, kó má bàa di pé a fi àfọwọ́ṣiṣẹ́ àfẹsẹ̀dánù, ká lè bá a jèrè ohun tá à ń ṣe náà ló fà táwọn sheikh wa dòkítọ́rù wa fi ní eré eléyìí náà ní ká fún alálàyé díẹ̀ sí ní wákàtí ọ̀wọ̀ yìí. Kọ́lọ́n kó bá a ṣe dáadáa fún àti gbogbo wa náà.
Allahumma amin. Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀, Ustaz. Mo rò pé ẹ ti fún wa lọ́pọ̀lọpọ̀ àpèjúwe nípa ẹbọ kékeré bẹ̀ àti ńlá bẹ̀. Ustaz, tó bá wáyé wípé ọmọ ìyá wa ó ti ń bá wọn ṣẹbọ, ó wá túbà wípé mi ò ṣe mọ́, ṣé Ọlọ́run wa lè gbà tútù bẹ̀?
Alhamdulillah, Ọlọ́run kó bá wa san yín ní ẹ̀san olóore. Ṣe rí gbogbo ohun tẹ́dá bá ń ṣe tọ́lọ́run ò bá ti gbẹ̀mí lára ẹ̀, ìgbàláyé wà fún un láti padà. Yorùbá sọ pé ilẹ̀ àánú Ọlọ́run ọba kì í ṣú, Ọlọ́run ò sì ní kó ẹlẹ́ṣẹ̀ bí kì í bá ṣe pé kó ronúpìwàdà. Ilẹ̀kùn ronúpìwàdà ó wà fún gbogbo wa, pàtàkì jùlọ àwa tá a gbé ẹbọ mọ́yà. Má sọ pé ibi tá a wá ṣe é dé yìí, ẹ̀ṣọ́ Ọlọ́run wà lè foríjì wa ni. Ọlọ́run lè gbà foríjì rẹ tó bá padà sẹ́yìn. Ìfì kan ṣàpèjúwe fún wa tí ó fi yé wa pé ìgbàláyé wà fún wa. Ẹ wo uncle Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bàbá Ali tí a mọ̀ ní Abu Talib. Ẹ rí wípé títí fi di aládẹ́ni minute tó fẹ́ kú, Ànábì òye sọ fún pé kul la ilaha illallah, padà kú níbi ẹbọ yìí. Wá sọ gbólóhùn pé kò sẹ́ni tó yẹ ká jọ́sìn fún lódodo àyàfi Ọlọ́run. Ìmọ̀ fẹ́ wù sọ, ṣùgbọ́n àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tó wà pé ṣé ó fi ẹ̀sìn baba ńlá yìí sílẹ̀ tó mọ àbúrò ẹbọ mọ ẹ̀gbọ́n yìí ló fẹ́ wá tẹ̀lé? Ànábì ń gbìyànjú ní gbogbo ìgbà pé kó lè sọ, Ànábì òye sọ fún, Ànábì òye sọ fún pé kó tiẹ̀ rí léyìí sọ, kó jẹ́ pé ohun tóun ó fi ṣe kíni, kó jẹ́ pé gbólóhùn tí ó kẹ́yìn ẹ̀ tóun ó fi sọ fọ́lọ́ pé tó ṣé bó sáré ó sá padà gbà fún ẹ kẹ́yìn. Nítorí bẹ́ẹ̀, ọ̀ya ìwọ Ọlọ́run mo fẹ́ ṣìpẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò fún sọ. Ìsìn bẹ nínú ẹgbà wa pé ọmọ kan jẹ́ kan náà ọmọ ọ̀dọ̀ lábẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tóun náà kì í ṣe mùsùlùmí. Nígbà tó fẹ́ kú, Ànábì ṣe talqin fún kó sọ pé la ilaha illallah, bàbá rẹ̀ sì wà ń bẹ̀. Ọmọ yìí ò fẹ́ sọ. Bàbá ọmọ náà wà ń sọ fọmọ náà pé atún Abal Qasim, ihun tí bàbá Al-Qasim ń sọ fún ẹ wà Ànábì wa tànàbì ń sọ fún ẹ, tẹ̀lé ihun tí ń sọ. Malgresa bàbá náà padà kò gba Islam o, ṣùgbọ́n Ọlọ́run ṣàánú ọmọ náà. Ànábì ní ẹwu ẹwẹ́ olóńgbò, ó wu àlìjẹ́nà láì jẹ́ pé ó forí kanlẹ̀ fún Ọlọ́run. Tí èèyàn bá ń bẹ nínú ẹbọ, ó lè ronú pìwàdà pé ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ lèèyàn lè ronú pìwàdà, ṣùgbọ́n ẹbọ tiẹ̀ le. Tó o bá ronú pìwàdà kúrò níbi ẹbọ, ìgbàláyé wà fún ẹ, Ìsìláàmù gbà fún ẹ pé ókè o ronú pìwàdà níbi ẹbọ, ó lè kú pẹ̀lú ẹ̀ṣẹ̀ mi, àmì yóò gbọdọ̀ kú pẹ̀lú ẹbọ, pàtàkì jùlọ ẹbọ ńlá. Kò sí nǹkan kan, Ọlọ́run ti parí ẹ̀fà níbo, ó ní wala yahbatanna amalu, gbogbo iṣẹ́ ti bàjẹ́ pátápátá. Nígbà tí gbogbo iṣẹ́ bá ti bàjẹ́, kí ló fẹ́ lọ gbà lérè? Bí èèyàn bá ń ṣẹbọ, tí bá ń kírun kò nírun, tí bá ń gbàwẹ̀ kò láwẹ̀, tí bá ń lọ sí hajj kò ní hajj, tó bá yọ zaka kò ní zaka. Tá a bá sọ pé ẹbọ, gbogbo àwọn tí ń ṣe jálàbí pátápátá pátápátá, ẹ tètè gbọ́ o, ẹlẹ́bọ ni wọ́n o. Ẹja yẹn fúnra wa o.
Àlàyé lẹ̀ ń gbọ́ yìí o.
Bóyá ìbéèrè wà débẹ̀ àbí kò ní débẹ̀, tó pé tó kẹ́ ó wá da ẹni ká má ṣoògùn, báwo wá ni, báwo lá ṣe gbà?
Ibi tí ìbéèrè ń wà tẹ́ ń bọ̀ wá tẹ́.
Ẹ bóyá kí n dá dúró tí a fi débẹ̀. A jẹ́ wípé ní gbólóhùn kan, ihun tá a mọ̀ ní ẹbọ, téèyàn bá ti ronú pìwàdà, Ìsìláàmù ṣe àmójúkò fún nísìkò wá lékún tọrọ àforíjì púpọ̀, kó ṣàbámọ̀ lérí ohun tó ti ṣe, kó sì má padà síbẹ̀ mọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tẹ́bí ò bá tí ì bọ́ lára ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba yóò gba àforíjì rẹ̀.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ustaz wa, gẹ́gẹ́ bí àlàyé tá a ti ṣe nípa ọ̀rọ̀ ìwórogún fún Ọlọ́run, amúlápèjúwe ń bẹ̀ wípé ká ìta ká múná wá, ẹ bá mi ṣoògùn ìtajà, ẹ bá mi ṣoògùn ìfẹ́, ẹ bá mi ṣèyí kí gbogbo ilé lọ́nà kí wọ́n lè gba tèmi. Tọ́ ǹjẹ́ ìmọ̀ lọ bẹ àwọn àfà náwọn nǹkan bẹ́ẹ̀, ṣé inú ẹbọ ni àbí ó wà nù àjò ẹ̀sìn?
Alhamdulillah.
Jama wa ṣe máa ń
Wasalaatu wasalaamu ala rasulillah. Adúpẹ́ fún yín fún béèrè tẹ́ béèrè yìí, nítorí wípé kíní iná wà nù tí ń dá wàhálà sílẹ̀ láwùjọ.
Allahu Akbar.
Ṣe rí ìmáa lọ sọ́dọ̀ àwọn àfa wípé ẹ bá wa ṣe nǹkan kan sí, ẹ bá wa wá nǹkan kan sí nínú ṣẹ̀ríà Islam. Gẹ́gẹ́ bí àpèjúwe, ẹni tí ó tà lọ́jà, àfa wa sọ yìí pé àfọlájà ní tíra kan tá fún yín. Ǹjẹ́ tíra wo ni? Yóò wá sọ fún àwọn kí ó pé ẹ̀hàn ya ti harizikù ha ragadan min kulli makani. Yóò wá lọ mú, yóò tó lọ mú kankan nu àyà mi, yóò tó fi pé wallahu khairu raziqin.
Oṣù àyà méjì pọ̀.
Ẹ oṣù àyà méjì pọ̀. Yóò wá ní ẹwà ewé ibira náà pẹ̀lú káfúrà pẹlẹbẹ kẹfì ṣe gàrí tíra.
Tíra ń jẹ gàrí.
Ẹ àṣírà ń jẹ gàrí. Ẹ wá dì í, tẹ bá dì í, ẹ fi tàdá fi palẹ̀ tí ó yá, ẹ gbé sínú oko owó yín, ẹ máa pawó ni. Ǹjẹ́ aládìsí tó gbé? Ǹjẹ́ aládìsí tó gbé? Gbogbo ohun tèmi pẹ̀lú yín.
Experience ilé ayé ni.
Ẹ àwa la fẹ́ jẹun. Àbí bẹ́ẹ̀ kọ́ pé afa yóò ní ẹja alájà, ọṣẹ kan bẹ́ẹ̀ tá a fẹ́ ṣe fún yín. Tá a bá ti ṣọṣẹ yẹn fún yín báyìí, ẹ máa ta lọ́jà ni. Lọ́fídà kan bẹ ṣọfẹ́ fẹ́ yàwó náà ni ọ Suratu Yusuf láfi hàn á wà fẹ́ mim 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 mim, àbí bẹ́ẹ̀ kọ́ wàlíkìtò àlékà mahabata mi ní. Yóò wá ní kó tẹ̀sínú náfídà sásórébíà.
Sásọ̀rọ̀ bí a.
Ẹ àbí kó lọ mú náfídà ọ̀làníà, àbí bẹ́ẹ̀ kọ́ náfídà bíntù. Yóò ní wọ́n kì í fi sára lọ́sàn-án o, àlìjánu ó gbẹ létí ni o. Irọ́ lásán, irọ́ lẹ́vù. Yóò wá ní kó tẹ́ sára. Tó bá dọ́dọ̀ obìnrin náà, yóò nífẹ̀ẹ́. Anabi sọ pé inna ruqa wa tamaimu wa tiwala shirk. Kí ni jẹ́ tiwala? Òun náà ni ògùn tá a ṣe tóbìnrin fi ń nífẹ̀ẹ́ wa. Ọ̀fọ̀ ká máa pọ̀fọ̀. Adala lórúkọ tá ń pè wọ́n fá, àdágìrì lórúkọ tá ń pè wọ́n iṣu ọ̀dàrà, àpẹẹrẹ yìí lukọ̀ lórúkọ tá ń pè wọ́n omi, olùṣàlálà olùṣàlálà olùṣàlálà. Wọ́n ní tá a bá wo jígí ìkejì ẹni là á rí. Àà àà.
Kejì ẹni ilẹ̀ lórí lójú dígí o.
Ìrẹ lórí lójú jígí ò lè rí kejì ẹ, má tán ẹ jẹ. Ẹ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ alájà, ẹ máa gbé yìí sára, àbí ẹ fi píìnì mi léyìí. Fallahu khairu hafidhan wa huwa arhamar rahimin. Gbogbo eléyìí bọ́lọ̀ wo orogun ni. Ìmá lọ gba àwọn nǹkan báyìí lọ́dọ̀ àwọn àfa atúnìkan pé aláboyún kó lè bí wẹ́rẹ́, àbí wẹ́rẹ́ faláboyún. Ah, ṣé báwa náà ń bímọ? Àwọn tá à ń lọ ṣe kí n lọ́dọ̀, ṣé báwọn ìyàwó wọn, ẹlòmíì Ọlọ́run fún ìyàwó ẹ̀ lọ́mọ, ẹlòmíì ìyàwó ẹ̀ ń bímọ ń kú, ẹlòmíì ìyàwó yóò bímọ ọmọ òkú, àbátìyàwó àtọmọ yóò lọ, àbíyàwó nìkan ó gbélẹ̀ ọmọ ó gbélẹ̀. Gbogbo eléyìí nǹkan ayé ni, àǹtúnà ò sì gbà á là. Iṣẹ́ tá a ṣe fún yìí kò sì gbà á là wípé eléyẹn wọ́n ní ẹ mọ̀ tẹ́ hàn ẹ hàn súnmọ́ sẹ́bílà yasarahu, súnmọ́ sẹ́bílà yasarahu, súnmọ́ sẹ́bílà yasarahu. Èyí jẹ́ àwọn afa níyàmọ́, àwọn afa iṣẹ́ yìí kọ́ la gbà. Ṣé rí gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe yìí, ìjọsìn ni. Tó bá jẹ́ pé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí nǹkan báyìí wípé ó ké o, tẹ́lẹ̀ bá ń fọ́ lágbájá, a rí àwọn nǹkan bẹ́ẹ̀ tó pé tíbù nábáwí ni wọ́n ń pè. Ẹ lè rí yìí tí wọ́n ní kọ́ máyà Al-Qur'ani mọ́ kí wọ́n fi wá ṣe kó máa tajà. Ẹ lè rí. Ẹ rí i pé ẹ má jẹ́ kí n yà nítorí pé àwọn kankan mẹ́ta náà bí jọ pé ẹ jẹ́ ẹ fọ epo ẹ para, àwọn eléwọ̀n yẹn ti yàtọ̀ sí ohun tá à ń sọ yìí, àwọn àmódi ara nìyẹn. Àmọ́ àmódi mo fẹ́ tajà, ìṣọ́ àwọn àjẹ́ kọ́ máa ranjú mọ́ mi ọ̀ọ̀. Àwọn àtún abadé bíi pé àtún wá fọ́ pé ẹ lọ sí gbẹ́rẹ́. Àtún adé bíi pé ẹgbẹ́rẹ́ ta fẹ́ sí fún yín alájà, ẹ a gbọ́dọ̀ sí sójú ara yín ni. Àwọn abadé bíi wípé a fẹ́ lọ wẹ̀ fún wọn, a tún mú wọn lọ sétí òkun pé alájà, iṣẹ́ kan bẹ ta gbọ́dọ̀ ṣe fún yín, ẹ gbọ́dọ̀ rọ́kùnrin kan tó fẹ́ bá yín lọ àlòpọ̀ ńsìn, tá a bá gbé fún yín, ẹ tó bá ti dìde lára yín báyìí, ojú ara òun lẹ́ẹ̀ fi pa lẹ́ẹ̀ á gbé wá fún wa. Ibo ló ti fẹ́ rírú ẹ̀? Ọkọ̀ òpònú ò ló fẹ́ ṣerú ẹ̀ fún, ó fẹ́ lù ní jìbìtì abẹ́ ni. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí tá à ń lọ bá àwọn àfáà fún, a lè lọ bá àfáà ká sọ fún kó fún aládùúgbò àkàṣe pé àdúrà yìí dá ẹ máa ṣe tí ìṣorúkọ àlìjọ̀nú. Kódà lè sọ fún àfáà yìí dákun ẹ ṣàdúrà fún mi, mo bùkátà àbúrò wa. Àwọn nǹkan wọ̀nyí Ìsìláàmù fẹ́ ká ṣe, ṣùgbọ́n àwọn èyí táwa ń ṣe káàkiri, ẹ bá wa wọ́ṣẹ kan tá fi máa wẹ̀, ẹ bá wa lọ́fíńdà kan tá fi súnmọ́ra, ẹ bá wa kankan tá fi máa sáré, ẹ bá wa kankan tá sùn sẹ́nu ọ̀nà.
Kí la fi tàmáìmù ṣe? Ànábì ní ṣírùkù ni. Ẹ̀ẹ́dá so mọ́ mọ́tò kí mọ́tò wa má bàa dànù. Gbogbo eléwọ̀n yìí pátápátá, ìmáa lọ sọ́dọ̀ àwọn àfáà máa lọ ṣe kínní, ó wà nú ẹbọ o. Ẹbọ tó yàn kó nínú Ìsìláàmù ni o. Má sọ pé wà àfáà ló ti gbà á pé ìgbà tó jẹ́ gbọ́dọ̀ àwọn àfáà ni, ṣe bí nǹkan tọlọ́hun ni, kì í ṣe nǹkan tọlọ́hun. Abu Marshal Falaki wà ń bẹ̀ tó ṣe tíra oníràwọ̀ dé o.
Dáadáa báyìí.
Horoscope bó ṣe wà ní Faransé ló wà nínú Lárúbáwá o.
Bákan náà ni.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ní Islam lọ kọ́ńtrẹ̀. Tó bá ti nígbàgbọ́ nínú ẹ̀, ó ti ń bọ́ lọ́hùn wórogún, ó ti ń kó nínú Islam. Tí mùsùlùmí bá wà láyé rú àdánwò a gbọ́dọ̀ má rí. Àwọn ànábì Ọlọ́run rí. Ṣé ká ànábì wa lọ yẹṣẹ́ wo sí pé ta ló ọmọ tó Ibrahim, kí ló dé tó fi kú? Ẹ ọmọ méje lòun bí, ẹ̀ṣẹ̀ wo lòun ṣẹ̀ tó fi jẹ́ pé mẹ́fà ló kú, ó kẹyọ kan lẹ́yìn ikú tòun? Gbogbo ilé wọ̀nyí ó ń jẹ́ kọfẹ́ni tó bá nílò àkà ìpè wá, ihun tọ́lọ́run bá fẹ́ ṣe ni ó ṣe fún ẹ. Islam gbà kó ó gbà láyè kó ṣàdúà, àbó òun wáyé ta káàkiri, òun wá bí ó ṣe da ẹ, mo fẹ́ gba visa, ẹ ó yá, ẹ bá mi ṣiṣẹ́ tí mo bá dọ̀hún. Tó bá pé náfìlà náà ní kò yàbí sìhárà, ò ní ṣe o. Àmọ́ tó bá gbé nǹkan kan lé ẹ lọ́wọ́, tó bá dọ̀ pé ah, bàbá náà sì tíráyè, mo débẹ̀ wọn kàn jẹ́ fún mi rèéfì ni o.
Ojú ẹsẹ̀.
Yóò rí bí gbé sí. Àmọ́ tó kà ibi tẹ́sí fẹ́ ṣe Aláàjì, tẹ́ bá sì lè bẹ Ọlọ́run kẹyẹ náfìlà tó ṣe ṣe sìhárà torí bá wà ń bẹ̀ fún yín, yóò bọ́ sí. Tí ò bá sórí ń bẹ̀, yóò ní ẹ ẹgbẹ̀rún, yóò ní ẹgbẹ̀rún kìrìsì yóò rán gírì. Àdúrà ranu kan ló lọ gbélé mi lọ́wọ́. A ní kó gbé nǹkan gidi fún yàn, kó gbà àṣírí, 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 àṣírí.
Sọ báyìí ojú ẹsẹ̀.
Àṣírí wo yé tán rẹ̀ dànù. Ìdán ká máa sọ pé à ń lọ sọ́dọ̀ àwọn àfa kó máa ṣiṣẹ́ jálàbí fún wa. Iṣẹ́ jálàbí àṣọ ìwòsàn kọ́ là ń sọ o, ká gbọ́ yé dáadáa o. Nípa pa fẹ́ tajà, ìṣọ́ kìíní kan kìíní, ìfẹ́ àti gbogbo àwọn nǹkan wọ̀nyí pátápátá, Ànábì sọ pé ṣíríkù ni, ẹbọ ni.
Ǹjẹ́ tá a bá jọ
À ń dóńdè mọ́dì, à ń dẹ̀ fúnpá, gbogbo àwọn eléwọ̀n yìí Ànábì ti pè lẹ́bọ.
Tí mo bá ń gbọ́ yín yé dáadáa nísìnyí, táwọn ará ilé náà bá sì ń tẹ̀lé wa ká lọ, a rí wípé gẹ́gẹ́ bí gbogbo àlàyé tẹ́ ẹ ṣe, àsíngbẹ́rẹ́ kan kankan kẹ́ ẹ lẹ mọ́ra wọn, kò jọ nǹkan kan, kò fi nǹkan kan fi jọ ẹ̀sìn. Èyí tí wọ́n sì, èyí tó sì fẹ́ ṣe náà, kò ságbára kan tó lè fi tó lè fi ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lérí bẹ́ẹ̀, gbogbo eléyìí náà kì í tí yàtọ̀ sí anak àti gaiman.
À ń fọkàn gáyé náà ni.
Àfọgbọ́n sí.
Gáyé ti wọlé ti pẹ́, ó ti wọlé ti pẹ́. Tẹkinọlọ́jì ló wá gbé, ló tún àṣírí ẹ̀ ni.
Torí pé ó bákan náà tá a ní là ń
ihun tá a ní là ń ta. Ẹni tí ń ta ohun tí ò ní jàmọ́, àwa náà ti mọ̀ púpùrọ̀ ẹni tí ó jẹ ní ó wà.
Àwọn àfáà náà sì mọ sọ wọn ọmọ nítò, àwọn kan ń gbìyànjú ní o, tó bá bá tọlọ́wọ́n ọba mú, ṣe mọ̀ pé
Tó bá jẹ́ pé gbìyànjú náà tiẹ̀ wá dáa, tó bá gbé gbọ̀nà tó dáa, ìbá dáa. Ọ̀nà ẹbọ ni wọ́n ń gbé bọ̀nà òòṣà ni.
Ó yẹ kó sì, ó yẹ kó lè
Tó bá pé kì í ṣọ̀nà ẹbọ ni wọ́n ń gbé gbà ní, tó bá jẹ́ pé tó àfimọ́ níbi pé àtò àti ṣàdúrà fún yín o, ó tún ṣe é gbọ́ díẹ̀ pé òkúkú ṣàdúrà ni. Tó bá wọ Ọlọ́run yóò gbà, tó bá wọ Ọlọ́run kò ní gbà. Àmọ́ kó wá lóun ní nǹkan kan tó ń gbélé wọn lọ́wọ́ tó fẹ́ máa lọ lò.
Tọ́kẹ́ ti balẹ̀ sí Táfà gbé fún mi yìí, yóò mọ̀ tẹ́ wò, yóò mọ̀ tẹ́ wò kó tó àlákò.
Tọ́kẹ́ ti balẹ̀ sí. Àjẹbí idán yóò máa tẹ́, àyíká kò gbọdọ̀ ṣe. Kódà tó bá ní kó dì mọ́wọ́ kó sùn fódìdí 40 ọjọ́, kò ní jábọ́ lọ́wọ́ ẹ̀. Ìdá gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a bá ń ṣe, àwa tá à ń ṣe, ká mọ̀ pé a kì í ṣe mùsùlùmí o, ká sì má purọ́ mọ́ Islam.
Ẹni tó sì ń lọ.
Ìwọ náà tó ń lọ gbaṣẹ́ yìí, wàlà kọ́dé alimu lamani sharawu mọ́lá òfin akhirati min khalaqin, kò sẹ́sàn kan tó gbà lálùkìyàmọ́ o. Ọlọ́run ní wàlà bí sàmá sharawu bí anfusahum law kanu ya'lamun. Tó bá jẹ́ pé wọ́n lọ mọ̀ ní nǹkan burúkú náà fọwọ́ra wọn ra o. Jálàbí tó ń lọ ṣe ni aburú ní fún lálùkìyàmọ́ o, lórí kan tó gbà wájú Ọlọ́run. Ọlọ́run ti parí ẹ̀ lálùkùránì. Káwa sọ pé ní tí ń ṣe fún wọn, ìwọ tó ń lọ ṣe nìyẹn o. Ìwọ tó ń lọ ṣe, Ọlọ́run ló ní kankan tó fẹ́ gbà lálùkìyàmọ́, nítorí pé o ti bọ́ Ọlọ́run wa orogún. Ọlọ́run nìkan ló sì dẹ. O ti mọ̀ pé nìkan lè ṣèrànlọ́wọ́ fún ẹ tó yàtọ̀ sí Ọlọ́run. Àtèmi àti yín, Ọlọ́run já bá wa ní Ọlọ́run pàdé o. Má jà fàyè wa ṣiṣẹ́ ká dìrì ẹsẹ̀ wa dànù.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀. Àwa kan ń bẹ láwùjọ wa léyìí tó pọ̀, àbí ká máa tẹ yẹ̀pẹ̀ fi máa wo ọjọ́ iwájú, àbí pé ká mú Alukurani ká dì í, ká máa wá yí i, ká fi máa sọ fún wípé wo bí tí mo bá ní kó mì yóò mì, tí n bá ní kó dúó yóò sì dúó.
Ká dì í,
Táwa ṣe gbogbo ilé tá a fi sọ pé ibi tó ń lọ yẹn yóò yìn ọ́ tàbí kò ní yìn ọ́. Inú ìwòlè yẹn wà nínú ẹ̀sìn.
Naam, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè wípé Àwọn èèyàn máa ń sábà ṣe ihun táwa náà mọ̀ pé àwọn èèyàn máa ń ṣe ni ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Èmi ń bẹ tó bá tọ́ bomi báyìí, wọ́n fọ omi sétí báyìí. Èmi ń bẹ wọ́n lè sọ pé àwọn idán ni, àwọn ṣe báyìí, àwọn rí nínú omi, àwọn rí lára ògiri. Gbogbo eléwọ̀ yìí pátápátá bí èèyàn bá ń ṣe ọ̀tá Ọlọ́run ni. Ànábì ní adu sahir ad-darbu bis-sayf. Dalẹ́dalẹ́rú ni wọ́n. Talẹ́ni tó mọ̀lá wà má tadri madha taksibu, wà má tadri wàlá tadri nafsu ma taksibu gadan. Ọlọ́run ní ẹ̀mí kọ̀ọ̀kan ò mọ ohun tí ó ṣe lọ́la, ò lè ṣí kádàrá rẹ̀ wò. Sórí gbogbo tó ń lò fún yẹn, ò mọ̀ ni, ò mọ̀ ni wọ́n ń pè lọ́dọ̀ Yorùbá. Àṣetánì ló ti wá sọ sí létí pé gé fún báyìí, yóò máa fi wájú ara wọn kà á, ó sì sọ pé orí bẹ́ẹ̀ sẹ́, idán ní ń lò fún ẹ, kò sódodo kan mẹ́. Irọ́ pátápátá ló kún bẹ́ẹ̀ pé ẹ nǹkan báyìí ẹ á wò ó, ṣe rí gbogbo ẹni tí ń wò yẹn, ìbá ṣe yẹ̀pẹ̀ tí wọ́n ń tẹ̀ ní 16 tí ń bẹ nú yẹ̀pẹ̀, òun náà ní ń bẹ lọ́dọ̀ àwọn aláàfáà táwọn lè bá pé tí wọ́n ní ọ̀ṣẹ́ àbí wọ́n pè ní ọ̀tún, àwọn náà ní alikauzaji. Kálukú náà ní lórúkọ ẹ̀.
Fún okó ẹ̀ bó ṣe yé sí.
Bẹ́ẹ̀rìndínlógún ti wà nínú yẹ̀pẹ̀ táwọn Yorùbá ń tẹ̀, bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ àwọn àfáà náà ló fa àwọn eléégún ńgbà kan. Àwọn eléégún gan ó fẹ́ yé wọn, àwọn náà gbà pé ìmọ̀ tẹ yẹ̀pẹ̀ ṣíríkù ni. Ẹgbọ́n tó ń sọ wọ́n ni káwọn tó yé ṣe égún, ká tó yé ṣe égún, ó dìgbà màlẹ́ báyé yan rìn tẹ̀ ká tó yé ṣe égún. Àwọn tó ń ṣẹbọ ni o.
Iṣẹ́ kan làjọ ń ṣe nù.
Nígbà táwa kékeré, àwọn eléégún tó bá ti rá àfà, táwọn àfà bá ti ń ṣe wọn ni ká tó yé ṣe égún, ká tó yé ṣe égún, ó dìgbà màlẹ́ báyé yan rìn tẹ̀ ká tó yé ṣe égún, ó dìgbà tẹ́yìn mùsùlùmí tẹ́yìn náà ò bá tẹ́yìn rìn mọ́, àwọn náà ò ní ṣe égún.
Ẹ máa wo yẹ̀yẹ́. Ẹ wo bí ayẹyẹ wa dé o.
Ẹbí tá ayẹyẹ ra dé.
Oníyẹ tẹ ẹ̀pẹ̀ tẹ ẹ̀pẹ̀ oníyẹ yẹyẹ wa dé. Táwọn eléégún tún gbé akúnrin. Inna lillahi wa inna ilaihi raji'un.
Nítorí pé àwọn eléégún gbọ́tọ̀ pé àwọn ṣíríkù làwọn ń ṣe. Ẹ̀yin náà táwọn ń ṣe ṣíríkù tẹ́fẹ́ pé níṣẹ́ Ìsìlámù ńkọ́, ẹ wo bí tọ́lọ́ ń gbé gbẹnu sọ̀rọ̀, ó jẹ́ ká tibẹ̀ ká gbégbé, ẹ lọ ẹ lọ ẹ lọ ẹ rìn dáadáa, ẹ gbọ́ táwọn eléégún máa ń sọ pé káwọn tó yé ṣe égún, ó dìgbà tí màlẹ́ tán bá yé yanrìn tẹ̀ káwọn tó fi égún lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, àgbé Kùránì, ibo la gbé rí pé ká di Kùránì ká gbé kọ́kọ́rọ́ sí láàrin pé ẹ lágbájá ló jí nǹkan náà. Èmi ń bẹ wọn náà ń tokùn bọ̀ wọn lọ́rùn, yí yí máa ń bo, yí máa ń bo, yí máa ń bo, yóò máa ké yàsín. Ibo la wọ́n gbé sọ pé yàsín tá a bá ké àfi máa ń yẹsẹ́ wò. Ibo la Ànábì gbé sọ sí? Ibo la Ànábì gbé sọ sí? Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn kan tó máa ń ṣe ti pẹ̀ǹpẹ́, wọ́n ní kẹ́ gbé síbi ọmú bí tí kẹ̀pẹ́ náà bá ti ń kẹ̀ báyìí, tí bá ti ń kẹ̀ báyìí, tí bá ti ń kẹ̀ báyìí kọ́, àmọ́ tẹ́ bá tọ́ sí báyìí, kẹ̀pẹ́ náà ó fún mọ́ lọ́wọ́, òun ló jí sàrújí ni o. Àsìkò bá kù ní ìbáfi kan pìtàn gbà tá a wà lé kéwú lójú sàrújí, bàbá alájọ́ ń gọ́lọ̀. Bàbá alájọ́ ń gọ́lọ̀ ní ìgbà tá a wà nílé kéwú tí nǹkan ò tí ì yé wa ń gbà náà, bàbá náà ń bẹ lábẹ́ gidi mọ́ngà ń gbà náà, yóò sọ pé ẹ̀yẹ́ bá fẹ́ rí aró ògiri ni, ẹni tí ò bá tí ì mobìnrin ní ó rí. Labadébẹ̀ ńjọ́ náà, ìkan náà àwọn ẹgbẹ́ ló ní wọ́n jí mi láṣọ lé kéwú, wọ́n kú gbogbo aṣọ mi tó mọ̀ ní àìwọ́ lélẹ́yìí. Labadọ́dọ̀ bàbá alájọ́ ń gọ́lọ̀, bàbá wa ń wò, bàbá bá ń wò, àṣelérí irọ́ ni. Ẹni tó ń purọ́ mọ́ pé ó jí nǹkan, òun kọ́ ló jí, òun náà ti kú báyìí o. Ẹni tó jí gangan gan, òun náà tó ti kú. Kọ́lọ́ ṣàmójúkò fún wọn tó pé ìgbà ìmọ̀ ní. Ẹlòmíì ládélé kí ó là lọ atake. Orúkọ ẹlòmíì ní sọ, ẹni tó sì jí ọ̀tọ̀ ni, láìgbà tó yálà ṣírí wá tú pé ẹni tó jí ní.
Bàbá lágùjọ.
Ẹ á là wá mú ká ló jí.
Ọlọ́run ṣàánú.
Abẹ́rẹ́ nǹkan. Bàbá alájọ́ ńkọ́lẹ̀ ti purọ́ fún ó ti gbowó. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń purọ́ fún wọn náà. Bẹ́ẹ̀ ni wọ́n ń purọ́ fún ẹ gbogbo iṣẹ́ yìí tí mùsùlùmí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní mọ̀nà ata arrafan, ẹnikẹ́ni tó bá lọ bá bàbá Yẹ̀mí wò, bóyá ń dafá ni, bóyá lágbígba ni, tó wá gba ohun tó sọ fún gbọ́, Ànábì ni ó ti di kèfèrí, ó ti kó nu Islam.
Kó mọ́ wá kan kiri wọn ti di kèfèrí tààrà ni o.
Ẹ gbogbo ohun tá a fi ránṣẹ́ sí Ànábì ó ti kọ̀yìn sí, àfi kó tún Islam gbà. Ànábì ní ṣùgbọ́n tó bá lọ o, tí wọ́n sọ̀rọ̀ fún tí ò gbà á gbọ́, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé irú ẹni bẹ́ẹ̀ yóò kírun fógójì ọjọ́ tí ò gbọdọ̀ má kí tọ́lọ́hùn sí nígbà àrùn náà.
La hawla wala quwwata.
Nítorí pé ó bá débẹ̀ wọ́n kúrọ́ pé ìyá ẹni ń ṣe ẹ́, tẹ́yìn ẹ̀kan ní ń ṣe, irọ́ sì nílé irọ́ ló bá dé. Àwa ti kẹ́kọ̀ọ́ àti mọ̀ pé àlìjẹ̀nu a máa gbáwó èèyàn wọ̀. Àlìjẹ̀nu a máa gbáwó èèyàn, ṣùgbọ́n ó gbà tójú dúdú, a rò pé òdodo ni wọ́n ń sọ fún wa, tó ṣe pé irọ́ ló mú wa. Ǹjẹ́ ní ṣókí, gbogbo àwa tá à ń lọ yẹsẹ́ wò, ẹ ọ̀nà ó dáa fún ẹ, ọ̀nà ò ní dáa fún ẹ, má ṣe mọ́ o. Istikhara ti wà tí Islam ní kò ṣe. Ibi tó ti lọ ṣe é nì tó gbà á gbọ́, ó ti kó nínú Islam o.
Ẹni tó ń ṣe fún ẹ gangan, ànábì ní kó bẹ́ẹ̀rí títí ẹni, ṣùgbọ́n àsínú ìlú tán lè bẹ́ẹ̀rí èèyàn kó nítọ̀hún náà mọ̀ pé òun ṣe mùsùlùmí, kó sì ronú pé àdá tèmi àti yín. Kódà bí ẹlòmíì bá fẹ́ lọ́kọ gan ni ẹ bá wa wo ṣó lè bọ́ sí yóò wá ní ẹ ìfẹ́ náà dúdú dí, àmọ́ ẹ àní sàrà kan tá a ṣe sí.
Sàrà ló fẹ́ yí, ó fẹ́ yí kádàrá padà.
Ó fẹ́ jẹun Ó fẹ́ jẹun ni. Ó fẹ́ jẹun ni.
Sàrà fẹ́ yí padà ni.
Ẹ àwọn náà máa ń sọ pé ayé ò lè yí kádàrá dá, ṣùgbọ́n lè fọwọ́ aago sẹ́yìn. Bọ́lá ń bá lè yẹn fẹ́ náwó ní mìdí tẹ́wá ní ayé ò lè ní kó má lówó, ṣùgbọ́n lè fọwọ́ aago sẹ́yìn. Ẹ jẹ́ pé ọwọ́ aago tó fà sẹ́yìn tó pé mìdí 30 ní ó tó rówó yẹn, ó ti pa kádàrá dà.
Bákan náà ló yẹ.
Kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ó yẹ ká ṣọ́hun tá a bá máa sọ àtẹ̀mí àti yín. Ọlọ́run bá ṣe ṣamọ̀nà wa o.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀, Ọlọ́run àti tóbi Ọlọ́run. Á sì mí díẹ̀ tí a tún máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá padà, kí Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá nílé, akínyín, Ọlọ́run yóò máa bá wa san yín lẹ́san rẹ̀ o. Ètò wa tá à ń bá lọ, òun náà ni a máa tẹ̀síwájú ní lérí ẹ̀. A ti sọ̀rọ̀ nípa ìwà ìwọ́rogún fún Ọlọ́run. Èyí tí a fẹ́ sọ nínú abala tí a dé nísìn, òun náà ni ìṣekèfèrí sí Ọlọ́run. Kí là ń pè ní ìṣekèfèrí sí Ọlọ́run àti ìyàtọ̀ oníbẹ̀nú ẹ̀ pẹ̀lú tí ń bẹ̀nú ẹ̀ pẹ̀lú ìwà Ọlọ́run ọba ní orogún? Ẹ bá wa ṣàlàyé ẹ̀ fún àwọn ọmọ kéwú àtàwọn àfáà náà, torí wípé ó ń rújú lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ láàrin ni.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. A kí yín doctor, Ọlọ́run kó bá wa kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú àlejò wa. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, a kí yín o. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún ẹnì kọ̀ọ̀kan yín. Ọlọ́run má dùn yín ládàá ẹ̀. Tá a bá gbọ́, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Abala yìí tí wọ́n ní àbọ̀ sí ní ìsìn, òun náà ni pé kí ni à ń pè ní alukufro, kí ni ohun tí ń jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run ọba kò ṣamọ̀nà wa, àti pé yàtọ̀ òun ní bẹ láàrin òun pẹ̀lú ṣíríkù, nítorí pé kíní yìí ó rú àwọn èèyàn púpọ̀ lójú. Abẹ́ Ọlọ́run ẹlẹ́dàá wa kó fi àwọn wálé náà, kó má jẹ́ kí a sì sọ. Ẹ̀rí ohun tí a ń pè ní kúfúrù, òun náà ni ìbùtù, àbí bẹ́ẹ̀ kọ́ ìfọwọ́boore mọ́lẹ̀. Èyí tí Yorùbá máa ń sọ pé abara mú oore jẹ. Lágbájá yìí ló ṣe oore fún ẹ, ó yẹ kó o mọ oore náà fún. Lágbájá yìí ló ṣe dáadáa sí ẹ, ó yẹ kó o mọ̀ pé òun ló ṣe dáadáa sí ẹ. Òun náà sì ni nígbà tó o bá sẹ̀san, tó o bá dúpẹ́ oore, òun náà ló yẹ ká ṣe oore fún. Yorùbá sọ pé ẹni tá a ṣe lóore tí ò ṣọpẹ́, bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni, bí ìgbà tó lè kó yẹn lẹ́rù lọ ni. Yorùbá sì ní ẹni tá a bá fún lóbì tí ò bá ṣọpẹ́, tá a bá fún lọ́mọ náà kò ní dáná, nítorí pé Yorùbá ka àná dídá, wọ́n kà á kún púpọ̀.
Àná dídá ẹ̀ olórí wo nǹkan ni.
Ẹ rí ohun tá a pè ní kúfúrú yìí, gẹ́gẹ́ bá a ti sọ, òun náà ni ìfọwọ́bu oore Ọlọ́run mọ́lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́kọ́ lọ́run ṣoore fún wa ká má dúpẹ́ oore yìí fọlọ́run, ìṣàìmú oore.
Ẹ wá rí ìṣàìmoore òun náà pín sí méjì gẹ́gẹ́ bí ṣírìkù ṣe pín sí méjì.
Ṣe jẹ́ lọ.
Ìṣàìmoore kan ń bẹ tá a máa ń pè ní kúfùrù ni'ma. Eléyìí a máa ṣẹlẹ̀ sọ́pọ̀ àwọn èèyàn gẹ́gẹ́ bí àpèjúwe, Ọlọ́run ṣoore fún wa. Oore yìí nígbà tá a dúpẹ́ fọlọ́run, ihun tọ́lọ́run ṣe léèwọ̀ la fi ń dúpẹ́ fún.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Àbí kọ́lọ́run ṣoore fún wa, èyí tá a fi dúpẹ́ oore fọlọ́run, ká máa wá rí pé ṣé ihun tó yẹ kọ́lọ́run ṣe fún wa nìyẹn. Eléyìí náà máa ń pè ní kúfùrù ni'ma, ìṣàìmoore ìdẹ̀ra èyí tí Ọlọ́run ọba ṣe fún wa. Eléyìí àyà tọ́ka sí púpọ̀ ní Al-Qur'an. Eléyìí ìṣàìmoore eléyìí òun náà ò tí ì sọ wá dẹni tó jáde kó nínú Islam. Ṣùgbọ́n wọ́n máa kọ ẹ̀ṣẹ̀ wípé àmóore fọlọ́hun. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni kúfúrù èyí tó fi ń tóbi jù nínú ẹnu kúfúrù juhud wa. Ìyẹn ni pé oore tọ́lọ́hun ṣe fún wa, àgbàpọ́lọ́hun ló ṣe. Eléyìí ìtọ́kasí ẹ̀nà bẹ́ẹ̀ ní Al-Qur'an tọ́lọ́hun sọ pé wajahadu biha wastayqanatuhum anfusuhum zulman wa uluwan, nígbà tọ́lọ́hun sọ̀rọ̀ Fir'aun àtàwọn ìjọ rẹ̀. Ó mà pọ́lọ́hun ni o, ṣùgbọ́n jiyàn ohun tóun náà mọ̀ tọ́kẹ́ sọ pé bó ṣe rí nìyẹn o. Níjọ́ tí Fir'aun náà sọ fáwọn pé ana rabbukumul a'la, ó mọ̀ pé rọ́ lòun pa, òun táwọn ọmọ Israẹla jẹ ni. Ọlọ́run ní wọ́n ń jiyàn oore mi Ọlọ́run ọba, wọ́n sì mọ̀ nínú ẹ̀mí wọn Olúwa ni wọ́n fi ń ṣègbéraga ni o, wọ́n fi ń ṣàbòsí ni o. Níbi méjèèjì yìí, kúfúrù kan èyí tó fi ń ṣe jùhúdù sọ́lọ́hun ni tí wọ́n máa ń pè nígbà míì ní kúfúrù akbar, òun ti tiẹ̀ yukhriju minal milla, a máa yọ ẹ̀kọ́ nínú Islam. Ẹja gbọ́ yìí dáadáa, nítorí pé ìmọ̀ fẹ́ dàrú síra wọn. Èèyàn lè ṣe kúfúrù tí ò sì ní ṣẹbọ tí òun ló wọ̀ná. Gẹ́gẹ́ bí àpèjúwe, ẹni tó pe àyà kan ní rọ́nà al-Qur'an pé rárá ìrun kíkí mo kọ̀, mí ń gbà pé kákìrún ọ̀ràn yẹn ni ẹ̀sẹ̀ sísì ni wọ́n ń ṣe. Òun rí ní al-Qur'an ṣẹ́rí pé onítọ̀wọ́ ò ṣẹbọ, kò bọ̀rìṣà, ó kẹ̀tẹ̀ pé rárá òun ò gbà, òun ò gbà tóun, àbí àwẹ̀tẹ́rí òun ò gbà. Àbáwọn kan tí wọ́n délé ní al-Qur'aniyun pé rárá o, èmi ìgbà díìsì kankan gbọ́ o, fábí ayé àdísì bá dà oyún mi nù lẹ́yìn Al-Qur'ani àdísì wọlé tó fẹ́ gbàgbọ́. Kúfùrù ni wọ́n ń pèlè yẹn, wọ́n kì í pòun ní ṣíríkù. Ṣẹ́ni pé níbí ó la oògùn lọ, ó lẹ̀mí àyè lọ, àmọ́ níbí báyìí iṣẹ́ àti wà òun ni. Gẹ́gẹ́ bí àpèjúwe, kí tó má pèjúwe mi wà, káwọn èèyàn kan rí pé àwọn ṣéwù bí táwọn ṣéwù dé, àwọn ti lè má kírun mọ́, wala zikiru láyé akíbárù, àwọn kọjá tó tún lè kírun. Eléyẹ kúfùrù ni. Ṣe rí pé kò lọ bọ̀rìṣà. Àwọn hadhal kúfùrù yukhriju minal milla, irú kúfùrù eléyìí tí yọ kó nínú Islam, ń bẹ níbi ọ̀rọ̀, ń bẹ níbi ìṣesí, ìsì ń bẹ nínú wa. Ìdàn àwọn eléwọ̀n yìí àpèjúwe ẹ pọ̀, bóyá tí ìbéèrè bá débẹ̀ a máa mú wa kásámọ̀ wípé ìṣàìmoore póríṣi méjì ó yàtọ̀ sí ìbọ́lọ́hun orogún, ṣùgbọ́n gbogbo ìbọ́lọ́hun wá orogún làìmoore wà nù ẹ̀, àmọ́ gbogbo àìmoore kọ́ ni gbogbo ìbọ́lọ́hun orogún wà nínú ẹ̀, ṣùgbọ́n àti ìbọ́lọ́hun orogún tó tóbi àti ìṣẹ́bọ tó tóbi, ìṣẹ́bọ tó tóbi àti ìṣekèfèrí sọ́lọ́hun, ìṣàìmoore sọ́lọ́hun ọba tó tóbi, méjèèjì ní máa yọ̀yọ̀ kó nínú Islam. Kọ́lọ́hun ọba kí ó ṣamọ̀nà wa, bóyá tí béèrè mi bá wà á tún máa ṣe àlàyé ṣekú pẹ̀lú gbọ́dọ̀.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Ń bẹ inú àwọn ọmọ ìyá wa lónìí tó já sí wípé Ẹ kí àwọn àyà fún wọn wípé ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Yóò sọ fún wọn wípé ọ̀rọ̀ láéláé lèyí, àbí wípé òun ṣe iyèméjì sí ohun tẹ̀ ń sọ yìí. Ní ìwò làwọn ènìyàn wà ní tiwọn?
Naam, ẹni tí a fi alukur'ani hàn tá a tù fún tí ò rújú, kalimatun la tahtamilu ta'wil sarih, pé eléyìí o, ihun tó ná sọ sí ni, kò sí pé ó mú túmọ̀ méjì wá, tí wàá sọ pé òun ò gbà á gbọ́, eléyìí kò di káfàr, ó ti di kèfèrí o. Nígbà tá a ti fi hàn pé báyìí ni bó ṣe rí ni, bó ṣe rí ni, tá a ní nǹkan kan, kọ̀ǹtírẹ́ǹtì kan ò sí tó fi sọ pé kó má gbà, tí ò bá mọ̀ ó ti dẹni tó mọ̀, a ti fún lálàyé. Èèyàn kò sọ fún pé tó bá gbà ó dáràn, tó ṣe pé pẹ̀lú ìtìyàrọ̀ ẹ̀, pẹ̀lú ìfẹ́ inú ẹ̀ ló fi sọ pé eléyìí sẹ́ mi ń gbà, mo lè gba gbogbo àmáyà yìí, mi ń gbà. Gẹ́gẹ́ bí àpèjúwe, irú àyà tọ́lọ́run sọ yìí pé idh huma fil ghari idh yaqulu li sahibihi la tahzan inna Allaha ma'ana. Nínú gbogbo tán ayé, ẹja kó làkó lẹ́kọ̀ọ́, nínú gbogbo tán ayé, ẹni tá a gbọ́ nínú tọ̀pọ̀ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam jáde tọ́jọ́ ìrìn àjò náà ni Abubakar, kò séèyàn méjì. Abubakar náà la gbọ́ pé ó wọ inú Garul Hira pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ẹ̀ka sọ pé rárá o, ìgbà kọ́ Abubakar ni. Faqad kafar. Kódà kò síyèméjì bẹ́ẹ̀ nítorí pé ó pe àyà nírọ́ ni, ó sì pọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó pè é nírọ́ ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ti pe nǹkan kan nírọ́ ní ìbáṣepọ̀ àyà kan ṣo báyìí ni ló pè é nírọ́ tí ò nítumọ̀ míì, àbádìsá Ànábì wa Muhammad tó fẹsẹ̀ rinlẹ̀ tí ò mútumọ̀ míì dání, tá a sì rí tí kìí ṣe pé àìmọ̀ ló mú yàn sọ, ó wù gangan ló sọ, ibi tó dúró sí ni, kìí ṣe pé kò mọ̀, tá a sì fi hàn pé báyìí ló ṣe gbọ́dọ̀ rí, tí ò sí nǹkan kan tí ń ṣe pẹ̀síọ̀ lérí pé tó o bá dán wò, tó o bá gbà, tó ṣe pé òun náà ló gbà pé kò sí ìkàrà bẹ́ẹ̀, ìhtìyàrò ẹni, irú ẹni bẹ́ẹ̀ ti di kèfèrí nínú Islam. Kódà kó máa kírun, kó máa gbà àwẹ̀, ìkàtẹ́ fèrè lélẹ̀ lásán ni o, títí yóò fi padà sí di gbólóhùn yẹn pé mo padà gbà á, àṣìṣe wá lọ́dọ̀ mi. Bí ìdájọ́ Islam ṣe rí nìyẹn.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rí.
Allahumma amin.
Èyí tó tún á pọ̀ láwùjọ wa lásìkò sí náà làwọn tí ń fẹ̀sìn ṣe yẹ̀yẹ́.
Al-istihza'u bid-din.
Ẹ wà á rí wọn tí wọ́n jókòó láwùjọ tí wọ́n mọ̀ rẹ́rìn-ín kàkàkàkà lérí pé ẹ tẹ̀ tún gbọ́ nǹkan tí àwọn àfáà báyìí tún wí, ẹ tún gbọ́ ohun tí àwọn lágbájá yìí tún wí. Bẹ́ẹ̀ tẹ wà àwọn àfáà náà gan kí ẹ bá wọ́n fà àwọn àfáà ṣe àwọn tí ń sọ̀rọ̀ Ọlọ́run léyìí tó tún wá pọ̀ jù ní wípé àwọn súnà wọ́n mọ̀ wá gbé wọn fi takáìtì fi mọ̀ sọ̀n tó irúfẹ́ bó la lè gbé àwọn.
Naam, kí nǹkan ẹ̀sìn máa bẹ lára èèyàn, nǹkan ẹ̀sìn yẹn kí èèyàn máa fi ṣe yẹ̀yẹ́ pé a show me your kókósẹ̀, ọmọ àlè tí rọ́ṣà abẹ́rí ẹ̀rí aṣọ ní òtó wọ́ o náà ṣe pé ṣòkòtò wọ́n ṣe kọjá kókósẹ̀ o. Àní nǹkan èyíkéyìí tó bá ti jẹ́ nǹkan ẹ̀sìn, ibi tẹ́ gbé lọ ni wípé kí wọ́n máa fi ṣe yẹ̀yẹ́, ìmáa fẹ̀sì ṣe yẹ̀yẹ́. Abẹ́nìkan tá a rí pé à àwọn tí wọ́n lo ìjàmbá máa ń rùn bí àwọn ẹlẹ́hàá máa ń rùn bí olóòórùn náà, àbí kọ́ máa fẹ́ gbé abojú má bòdí, abojú má bòdí, òun kọ́ ní fi ń ṣe yẹ̀yẹ́ o, ẹ̀sìn ara ẹ̀ ní fi ń ṣe ẹ̀sìn tó nítọ̀ ń sìn ní fi ń ṣe yẹ̀yẹ́. Al-Qur'ani ti sọ̀rọ̀ ẹ̀, kul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un. Ọlọ́run ní ìrà Ànábì béèrè lọ́wọ́ wọn pé ṣé Ọlọ́run ọba àti àwọn òfin tó sọ̀kalẹ̀ àtòjíṣẹ́ rẹ̀ ṣáwọn lè fi ń ṣe yẹ̀yẹ́ ni. Kul la ta'tadhiru qad kafartum ba'da imanikum. Ẹ má wá wíjàre pé náà à ń ṣe fàájì ni, à ń ṣẹ̀fẹ̀ ni, à ń ṣe pàgáì ni, à ń dẹ́rìn pa ara wa ni, à ń distress. Ọlọ́run, ẹ má wá excuse fúnra ara yín, ẹ má wá wíjàre fúnra yín. Qad kafartum ba'da imanikum, lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti di mùsùlùmí bùṣe, Ọlọ́run ẹ ti di kèfèrí o. Gbà bẹ́ẹ̀ kó ti di kèfèrí. Al-Qur'ani la fi sọ, kì í ṣàwa náà o, kì í ṣàròsọ o, nítorí pé ẹlòmíì ó jí kó tó dọ̀sán kò ní mọ̀ kó ti di kèfèrí.
Wàláhì, wàláhì.
Ẹlòmíì Ilẹ̀ ṣúba kílẹ̀ tó mọ́ kò ní mọ̀ pé ó ti di kèfèrí. Níbi àwọn act náà láyé sọ tẹ́lẹ̀ pé ń bẹ nínú act àbí nínú sọ̀rọ̀ sí àbí ìṣesí àbí ìhùwàsí téèyàn fi ń di kèfèrí tí ò sì ní mọ̀. Ẹ rí i pé gbogbo àwọn tá à ń sọ yìí kì í ṣe pé wọ́n lọ síwájú òòṣà kan o, wọ́n lọ àjò o, ṣùgbọ́n dèndé wípé ó fi nǹkan kan ṣe yẹ̀yẹ́ níbi ọ̀rọ̀ Ọlọ́run àbí níbi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àbáwọn ẹni tí wọ́n ń lò ó, ó fi wọ́n gbá mẹ́sì, ó fi wọ́n ṣẹ̀fẹ̀. Ọlọ́run ní ṣé ẹ mọ̀ pé òfin Ọlọ́run ni? Ọlọ́run ní kúl abiláhi, ṣọlọ́run ọba ni, wà áyàtì yìí, àbáwọn òfin Ọlọ́run ọba ni, wa rasulihi, àbójíṣẹ́ mi gangan tí ó sọ̀rọ̀ fẹ́nu, kuntum tastazi'un, lẹ́yìn fi ṣe yẹ̀yẹ́ bí. La ta'tadhiru, ẹ má give excuse o, ẹ má wá wíjàre o, qad kafartum ba'da imanikum, ìhun tí wọ́n pè ní yẹ̀yẹ́ ni Ọlọ́run ló ti di kèfèrí lẹ́yìn ìgbà tó nígbàgbọ́. Ìdáfà ń tọ́ ìfà táwọn Ọlọ́run bá ṣàbójúkò fáwọn kan nù ádìbò tọ́ ìfà àwọn tó fi àjà àwọn kan nù yẹn o. Nítorí bẹ́ẹ̀ ká ṣọ́ ẹnu wa nígbà tá a bá ráwọn èèyàn tí wọ́n ń ṣe nǹkan kan tó jẹ mẹ́sì táwa ò tí ì lè ṣe tó bó ti rí ni Ọlọ́run làwa náà lọ́wọ́ ká lè ṣe ohun tó dáa fún mùsùlùmí nìyẹn. Lábẹ́ eléyìí náà, ẹlòmíràn ni tí ń bá rí wọn báyìí inú máa ń bí mi ní man abghada shay'an. Ìdájọ́ Ọlọ́run kan àbófin Ọlọ́run kan ẹni tí bá máa ń bí nínú pé tí ń bá ra àwọn tó wọ ìjáàbù náà báyìí ìtẹ́ ìfẹ́ san tí wọn.
Wallahi inú mi wọ́n bàjẹ́.
Àmọ́ bá ra àwọn tó dá ìgbọ̀n sí náà wọ́n sọ̀rọ̀ àwọn dàgbàlagbà, wọ́n sọ̀rọ̀ àwọn dàgbàlagbà. Kí ni gbogbo eléyẹn? Tínú ń bí ẹ, inú ń bí ẹ pé èèyàn kan practice òfin Ọlọ́run àbí ń lo òfin tá Ànábì wa Muhammad sallam tọ́lọ́run ní kò ṣe fún wa, ó wá ń torí ẹ̀ onínú máa ń bí ẹ, ẹ̀jẹ̀ máa ń gbóná, ó pọ̀ lámọ́rẹ̀ lára, ó ṣe gbá kan, ó dàgẹ́ bí arúgbó àṣọ àwọn ọ̀bù ó.
Yóò tún wá sọ pé bíi pé kí n lọ ṣe ń gbàjú.
Ẹbí kì í ṣe gbàjú, ẹbí kì í gbá létí ni máa ń ṣe mí. Gbàgbé ẹ̀, tó o bá túbá ó kẹtẹ ń kírun lásán ni o. Kírun ẹ̀ má bàa bàjẹ́, kó má bàa da dódùn mọ́tọ́ ni wọ́n ṣe gbé tó ìkalẹ̀ pé kó wá fi ti ara ẹ̀ gbọ́. Ó ti di kèfèrí o, ó ti kó nínú Ìsìlámù. Alukuhani ló sọ o. Naam.
Tó àwa kan ń bẹ láwọn nítorí pé àjọmọ̀wé àtàwọn ń jókòó pẹ̀lú àwọn tí èè ṣe mùsùlùmí.
Àwọn intellectual.
Intellectual.
Sẹ́ẹ̀sà.
Á jókòó pẹ̀lú àwọn tí èè ṣe mùsùlùmí tí wọ́n mọ̀ wá sọ̀rọ̀ Islam láì dá, tí wọ́n mọ̀ wá táwa náà á tún mọ̀ bá wọn gbé, tá tún mọ̀ tì wọ́n lẹ́yìn lérí ẹ̀. Irúfẹ́ wo làwa jẹ́ mẹ́?
Naam, Islam jẹ́ ká mọ̀ pé ẹnikẹ́ni tó bá ń ran àwọn kèfèrí lọ́wọ́ lórí àwa mùsùlùmí, nítorí pé ìrànlọ́wọ́ ló ń ṣe fáwọn ènìyàn pẹ̀lú ọ̀rọ̀ tí ẹjọ́ ń sọ tí ń ba Islam jẹ́ pé oui, c'est vrai, les Arabes là sont racisme.
ń ba Islam jẹ́, Sont racistes.
Sont racisme, ó gbọ́rọ̀.
Sont racistes.
Raciste ni, ẹ má bínú, ìgbọ́ Faransé ni, ẹ má bínú pé Faransé mi pàkúta ilé kí ó ní bá mi rán mi lọ.
Bá a láìfi.
Pé àwọn Lárúbáwá yẹn wọ́n ti wà raciste jù. Ẹ dákun, ta ló wà raciste tó àwọn èèyàn funfun tó yàtọ̀ sí Lárúbáwá?
Kò sí, kò sí, kò sí, kò sí.
Téèyàn bá gbọ́, téèyàn bá bá Lárúbáwá gbé, ó kọ́ ẹ̀sìn, ó kọ́ wà dáadáa, ó kọ́ àánú.
Wàláhì Ọlọ́run.
Ẹ dákun, láì jọta ti ń sọ ìjọ lẹ́gbọ́ pé Lárúbáwá kan wọ́n wá pọ̀tẹ́ ẹ̀dì fún wa nínú ìlú wa, wọ́n ń jí wa ní nǹkan kó, wọ́n dá ogun sílẹ̀ sáàrin wa. Ẹ lè rí. Àmọ́ gbà tí wọ́n ti bá wa jagun ọpọlọ gazu fikiri, wọ́n ti bá wa jà. Ìwọ tó bá ti wá rí pé kàwé, ó rí pé bóyá ẹnu ẹ gba gbogbo nǹkan láti máa sọ, ìwọ náà lè dá sí nǹkan pé oui, c'est vrai pé o tẹ wí pé pourquoi èyí ó jalè, wọ́n nìkan gé lọ́wọ́, est-ce que c'est bon? Tó lè yẹn nìkan náà ni wọ́n ní tọrọ kọ́lá òun jẹ́ kó lè wá kó ẹ̀. Ó mọ̀ wípé kán gé olè lọ́wọ́, kán dójú tì ló dáa.
Òun nìkan ní solution.
Wọ́n ní ẹ pourquoi wọ́n ṣe kán pààyàn, code penal tó gbé kalẹ̀ Amẹ́ríkì kí lórí ṣe sí tó ní kán pààyàn.
Ìgbà tí Amẹ́ríkà lọ sọ wọn.
Gbàtọ́ Amẹ́ríkà ni.
Kò ṣeé sọ sí. Ọlọ́run kò
Nítorí pé kí ni, dákun, tó lè bá wọlé ẹ, tó yìnbọn fún ìyàwó ẹ, tó yìnbọn fọ́mọ ẹ, tó yìnbọn fún ìyẹn pẹ̀lú bàbá ẹ, tó fi wọ nìkan lẹ̀ kó máa jẹ̀rora, ó mọ̀ pé ó yẹ kán pa òun náà sàn. Tó bá dijọ́ mi kò ní dánrú ẹ̀ wò mọ́. Wọ́n ní kó má jalè, ìwọ tó fẹ́ kí wọ́n gbé ẹnìkan, wọ́n náà má gbé nǹkan yẹn. Ẹgbẹ́ ẹnikẹ́ni tó rí pé náà wípé yẹ kóhun ihun tó ń sọ yẹn c'est vrai, àwọn Islam yẹn intégriste ni wọ́n, kìnnì kan ni wọ́n, kìnnì kan ni wọ́n, social media ń purọ́.
Wọ́n náà sì ń bá wọn gbé.
Ìwọ náà sì ń bá wọn gbé. Ìwọ tó rí pé yẹ kó tó ń ràn wọ́n lọ́wọ́ lérí Islam, ìwọ tó àbí lérí Islam gan kọ́kọ́, lérí mùsùlùmí kan tí ń ṣe ohun tí Islam fẹ́, tó wá ń fọwọ́sowọ́pọ̀ pé ẹja hàn lè mọ̀, ẹja ẹgbẹ́ Ẹ gbé ìwọ náà ti kó nínú Islam o, nítorí pé o ti ran kèfèrí lérí Islam, o ti ran kèfèrí lọ́wọ́ lérí mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
A sọ pé tí mùsùlùmí bá ṣàìdá, bóyá ó jàyàn lólè àbó jàyàn níjàmbá, kó wá sọ pé ó fẹ́ protéger òun kọ́.
Ká mọ́ sọ Rárá o, rárá o,
Mùsùlùmí tó fẹ́ ṣàbòsí fún, mùsùlùmí tó di ẹ̀sìn ẹ̀ mú, mùsùlùmí tó dó lérè pé ẹ má gbà wọ́n láàyè o, wọ́n ti dé nìyẹn o. Ṣé bí mùsùlùmí ni wọ́n pera ẹ̀, kí ni ti ní ẹ lára níbi ọ̀rọ̀ ẹ̀sìn tá a bá lè jọ tẹ̀lé àgbà pé tó Ọlọ́run ló sọ àti ìlè jọ tẹ̀lé, àmọ́ kó wá ran kèfèrí lọ́wọ́ lérí mùsùlùmí, lérí pé mùsùlùmí ò jẹ̀bi rẹ̀, lérí pé ọ̀rọ̀ ẹ̀sìn ni eléyìí ti yẹ kó nínú Ìsìlámù. Bàbá jọ ń kírun, akẹjẹ jọ ń kírun lásán ni o, ò ń ṣe sport ni o, kó má bàa di báyìí wọ́n ṣe ní ká wá ṣerú àlàyé kọ́lọ́n bá san ilé san rí.
Àárín ni ó yẹ kó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa ọ̀mọ̀wé tó já sí pé wọ́n ń gbé ìròyìn lóyìnbó, wọ́n ń gbé ìròyìn àwọn ọ̀tá ẹ̀sìn tí wọ́n fi ń gbọ́ ẹ̀sìn, tó já sí pé ìyẹn náà làwọn náà mọ̀ wá tún gbé káàkiri náà, tún mọ̀ wá sọ wípé n tí sí tẹ́sìn náà tẹ̀ dà kò yí àwọn sí.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́sì ni ṣé ó dáa tíyẹn bá jalè tó wà ń lo òyìnbó àbó gbé bọ́ǹbù sára, ó lọ fi expose ẹ̀, ṣé bẹ́ẹ̀ sì tó ń sọ ti tako?
Dáadáa.
Ó dàbí ìgbà kan bẹ̀, ẹlẹ́hà kan lọ jó lágbo ní Porto Novo, wọ́n bẹ̀rẹ̀ sí ju ránṣẹ́ sí wa. Ijó tó lọ jó ní Islam ẹ ti tako. Òun obìnrin, ijó tó lọ jó lágbo ní tó tún gbé ẹ̀há lọ, Islam ti tako. Ìyẹn iṣẹ́ ohun tẹ́yìn ó tún máa pín fáwa, nítorí pé ihun tí ń ṣe yẹn ò validé òfin Ọlọ́run. Ihun tí ń ṣe yẹn contradict ìmúra tó mú ni.
Dáadáa báyìí.
Bẹ́ẹ̀ náà lórí má rò pé bóyá gbà tó ti mọ̀wé nà ọ̀làjú yẹn, o lè fi sọ ohun tó bá wù ẹ́ nínú ẹ̀sìn, o lè fi ṣe ohun tó bá wù ẹ́, kò sí ohun tó jọ o.
Rárá o.
Ó wá rí martians tó ṣe, Ọlọ́run ò fẹ́ bí ẹ́ bó kọ́ physique, bó kọ́ physique. Ọlọ́run ò fẹ́ bí ẹ́ bó mọ̀ nípa Aristotle, bó mọ̀ nípa psycho, àmọ́ Ọlọ́run fẹ́ bí ẹ́ nípa pé ṣé ohun tí mo torí ẹ̀ dẹ́ wá sáyé tó jẹ́ sìn ṣó yí ẹ kó o tó lè pèrè lẹ́ńtẹ̀lẹ́ktíẹ̀l, àfi kó mọ̀ nípa ẹ̀sìn.
Professor kan ló jẹ́ ṣe àbó ṣe? Ọmọ nípa ẹ̀sìn wọn.
Àfi kẹ́sìn náà yí ẹ, kó o sì mọ báwo ló ṣe máa defend ẹ̀sìn náà ní déédéé ohun tó o bá mọ̀.
Ẹ̀sìn.
Èyí tó o bá mọ̀ lọ́ba àwọn afa má dà sí.
Òun ló wúlò fún wọn.
Àmọ́ wo gbọ́dọ̀ tún wá kún wọn láti máa ṣèbàjẹ́ fún ẹ̀sìn tọ́lọ́run fi kẹ́ ìwọ. Má rí i pé non, nous sommes des intellectuels, nous sommes des élites. Quelle élite dit-il? Élite kìíní.
Elite tó bá tiẹ̀ ti jẹ́ tẹ́sìn ò bá sí lára ẹ̀.
Òfó ní.
Òfo lásán lásán.
Òfó ní, àfi kó lẹ́sìn ló fi gbádùn jẹ́ élite náà.
Ẹ tẹ̀mọ̀ èyí tó dá mẹ́ ni pé àwọn òyìnbó náà gan ò mọ̀ wọ́n sí nǹkan kan.
Dáadáa ṣe bẹ́ẹ̀ lóyìnbó náà ṣe.
Àwa tá àwa tá a tún fẹ́ pọ́n yín létà tó fẹ́ fún yín níyì náà lẹ́tún ń gbẹnu ẹ̀tẹ́ lù.
Ẹ̀ tún bẹ̀rẹ̀ ẹ̀tọ́ lọ pé kéwú wọ́n ní kí kéwú, kí lè fẹ́ fi kéwú ṣe? Kéwú á jẹ́ kí ni?
Wọn lajú kan, wọn mọ nǹkan kan rò.
Ihun tá a kọ́ lé kéwú ẹ̀kọ́ o.
Ọlọ́run kó fọ̀nà mọ́ yín o.
Ẹ jẹ́ ń fún yín láìpẹ́júwe kan o. Bẹ́ẹ̀ tí ń kẹ́kọ̀ọ́ tó yunifásitì ńlẹ̀ yìí, kò dá mi lójú pé ìgbà tó ń ṣe 4 ans, 25 professeur ẹ̀kọ́ yẹn kan pa láàrin àní scolaire o. Àwa ẹ̀kọ́ táwa kọ́, 25 professeur a máa ń ní láàrin semaine kan, ó jẹ́ pé 100 professeur ló fẹ́ kọ́ ẹ fún 4 ans. Bá a ti ṣe kẹ́kọ̀ọ́ nìyẹn.
Ojoojúmọ́, wákàtí kọ̀ọ̀kan professor kan ní
Professeur kọ̀ọ̀kan ní 5 heures du temps par jour ni. Nítorí bẹ́ẹ̀, táwọn èèyàn bá kéwú, ẹ má rò pé wọn lọ́là ju èdè ló yàtọ̀ o.
Wàláhì, wàláhì.
Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run já sóríire. Ibi tá a ti ń bọ̀, ẹja padà síbẹ̀. Ẹ má jẹ́ kí ẹ̀kọ́ tá a kọ́ kó gbé wa gún ẹ̀sìn wa, kó má di pé a ti kó nínú Islam.
kó mú wa kọlu ẹ̀sìn
Ihun tá a sì fẹ́ mú lọ sálì kìyàmọ̀ nìyẹn.
Òun nìyẹn o.
A ní nǹkan mi ta fẹ́ mú lọ, òun lọ́wọ́ kọ́kọ́ béèrè nígbà tá a bá dé sàárè. Mọ́ dínúkà náà kọ́kọ́ bí ẹ mọ́ rọ̀bùkà wà mọ́ nàbíyúkà wà mọ́ dínúkà. Wọn ní béèrè pé ẹ ṣe o jẹ́ président de la République àbó jẹ́. A ní kéèyàn má jẹ, má ṣì wá gbọ́ o.
Àlàyé tá a tẹ̀ ń fẹ́ kí wọ́n mú ń bẹ̀ ni wípé bó o ṣe fẹ́ di kèfèrí tó ní mọ̀ látara ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀.
Àlàyé là ń ṣe o. La fẹ́ kó ṣọ́ra fún. Àbí látara wàhù tí ó ṣe mùsùlùmí ló tún wá rí i pé non, nous sommes des on n'est pas musulmans ici, nous sommes un pays laïque, o lè máa sálámọ̀ tó bá fẹ́ wọlé.
sẹ́sìn yẹn.
Ah, ah. Ah, ah.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Èèyàn ṣàdúrà fún ẹ, o mọ̀ pé ó yẹ kínú ẹ dùn, tí wọn náà bá da lówó tó gba ládàá.
Wàláhì.
Ládùúrú ẹ̀ṣẹ̀ tá ń dá yìí, ká ṣọ́ra.
Àmọ́ wa takọ ẹ̀sìn, àmọ́ wa takọ.
Mùsùlùmí náà lórí ibi iṣẹ́ pé no, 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 ibi iṣẹ́ bíbá yìí àsìnpè yàrá bò lè má borí wá.
Àsìnpè yàrá bò lè.
Ẹ dákun, ṣe ìjọba ṣaṣọ kan fún ibi iṣẹ́ ni?
La hawla wala
Ah, ìsìn léwe mo ti wà lẹ́nu, bó bá wù mí kí n bójú wá síbi ìrókò kẹ́ iṣẹ́ náà ní ká wá ṣe.
Wàláhì.
Ó tó wá rí mùsùlùmí nínú ẹ̀ náà ni tí yàn kó ní Islam o, yóò ní ẹ ṣèwé fún ṣé òun ni nǹkan ní mùsùlùmí ni, obìnrin mùsùlùmí sápọ̀ ń bí tiẹ̀ náà tiwọn náà ni máa ń le jù. Báwo ló ṣe máa borí wá? Báwo ló ṣe máa lo ìjáàbù wá? Kí ni tiẹ̀?
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ìran yẹn lọ, ìran kẹfìrí lọ́wọ́ lérí eléyìí nídìí ẹ̀sìn, ó ràn wọ́n lọ́wọ́ lérí àti bà Ìsìlámù jẹ́, ó ti jáde kó nu Ìsìlámù.
Tí wọ́n bá rí pé ibi tó wà ò tí ì lágbára àti lè ṣe, sì gbà fọ́lọ́run lérí bó ṣe jẹ́ kó sọ ọ̀rọ̀ tó dáa sára ẹ̀sìn.
Sára ẹ̀sìn ẹ pé ohun tí ń ṣe mí ni mi tí ì lè ṣe o, kọ́lọ́n Fèmí náà ṣe o, àmọ́ nígbà ibi tó dúró sí lèmi náà dúró sí, àti ráwọn tó dúró bẹ́ẹ̀, kọ́lọ́n san wọ́n lẹ́san rí, ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Ní tá à ń tọrọ lọ́dọ̀ wa jù báwọn lọ. Ọlọ́run Fèmí náà ṣe. Alhamdulillah.
Kí ní ẹ̀sìn máa ń kó bá àwọn dòtó púpọ̀, ẹja tètè sọ ọ́.
Ọlọ́run kó bá ṣe lẹ́sìn. Mẹ́nu bà lẹ́ẹ̀kan náà.
Àwọn dòtó wa, ẹ rí pé ẹ̀yin kẹfìrí náà máa lọ tòsí.
Bẹ́ẹ̀ni.
Pé náà obìnrin ò gbọ́dọ̀ lo ìjáàbù kékeré, wọn gbọ́dọ̀ lo ìjáàbù fi wọ, irọ́ ni wọ́n ń pa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wúrú wà, ẹ̀yin tẹ́ ń ràn àwọn kèfèrí lọ́wọ́ níbi pé mùsùlùmí fẹ́ múra gẹ́gẹ́ bí mùsùlùmí, ṣé bí wọ́n ń fi nǹkan kan borí ní ilé ní tó bá fẹ́ wọ búlọ́ọ̀kù, àbọ̀ fẹ́ wọ gbà, àbọ̀ fẹ́ wọ gbà, òun náà wá fi tiẹ̀ borí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ni problem?
Wà.
Kí ni problem? Ẹ̀yin mùsùlùmí náà la fẹ́ bá mẹ́ pé kí ló fẹ́ sọ fún wa, ọmọ kìíní kan ní mí, ìwọ ló mọyè tí bàbá ẹ jẹ, ìwọ ló mọyè tí ìyá ẹ jẹ, oyè yẹn kò lè gbẹ́ là.
Ọmọ bàbá àdínì, ọmọ bàbá àdínì ni mí, ìyá súnà ni ìyá mi, kìnní kan inú ẹ̀sìn, inú Ìsìlámù ni wọ́n bí mi sínú ẹ̀, mo dàgbà sí.
Ọmọ ìyá súnà kò sí ohun tó jọ níbi ẹ̀sìn. Ẹ̀sìn fẹ́ nǹkan báyìí, ó yẹ kó rán ọmọ ìyá ẹ mùsùlùmí lọ́wọ́ pé báwo ni ó ṣe máa ṣiṣẹ́ tó sì máa ṣẹ̀sìn ẹ̀.
Ara o, ní tí wọ́n ṣẹ̀sìn.
Wọ́n ti ní kí kálukú ṣẹ̀sìn ẹ̀ nínú ìlú yìí, ìjọba gbẹ̀ẹ́sí tó gbèmí síṣẹ́, ó wà ní ẹ jẹ́ ká dáwó kan, owó yẹn gbọ́dọ̀ jọ fi ṣọdún.
Bẹ́ẹ̀ni. Ìwọ wá ní kẹfẹ́.
Ṣé àjọ dáwó fi ṣọdún léyà?
Ọlọ́run
Àbí ìjọba Benin ò déclaré ẹ̀sìn kankan pé ẹ̀sìn tòun tó jẹ́sìn ìjọba, ó fún kálukú ní liberté ni.
rárá o, rárá o. Wàláhì.
Ìgbà tíjọba ò ti sọ fún wa pé ọdún báyẹn máa ń ná, agbọ́dọ̀ jọ dáṣọ ọdún náà, aṣọ ọdún wo lájọ fẹ́ dá? Gbogbo eléyìí náà ká ṣọ́ra wa mùsùlùmí, a ní ká mú wọn lọ́ta, àtijọ́ wà nílùú, àtijọ́ ń ṣe àwọn àjọṣe kan ń bẹ tọ́lọ́ ń gbà wá láyè kájọ ṣe.
Sọ àwọn Mùsùlùmí ká fúnra wa níyì ra wa. Rárá o. Kì í ṣe tọ̀tá.
Àmọ́ tó bá débi ẹ̀sìn, ó yẹ ká fura pé ẹ̀sìn tiwa yàtọ̀, ẹ̀sìn tiwa fẹ́ báyìí, ẹ̀sìn wa ò fẹ́ báyìí, báyìí lẹ̀sìn wa fẹ́.
Kẹ́nìkan. Gbogbo dèbà la lè mọ ẹjọ́ ṣe, àmọ́ tí bá ti ń lọ dèbà ẹ̀sìn, ṣọ́ra.
Ká ṣọ́ra
Tí wọ́n bá ti fẹ́ fọ̀rọ̀ ẹnu wọn fi bẹ̀ sí tiẹ̀ jẹ́, ní tí ò bá yí ẹnu ẹ̀sìn súnmọ́ àwọn àfà, wọ́n ṣàlàyé fún ọ kó o tó dá sọ́rọ̀ ẹ̀sìn pẹ̀lú ẹni tí ìbá ṣe Mùsùlùmí.
kàn ṣàlàyé fún ẹ.
Àárín ni ó ṣe pàtàkì tó ṣe wáyé bẹ́ẹ̀, ó kàn kó nú ẹ̀sìn ni tó wàá rò wípé òun tún kò nú ẹ̀sìn.
Òun tó kò nú ẹ̀sìn, kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó gbàdúrà wa.
Àlàyé tá à ń fẹ́ kó yé wa láàárín ni Ọlọ́run bá wa san ilé san rẹ̀.
Allahumma amin.
Tó Ustaz, à ń sọ̀rọ̀ látẹ̀kan, mo sì rò wípé ń jáde náà ọ̀rọ̀ wa léyìí tó pọ̀ wípé bó o bá ṣe yìí ó ti di kèfèrí, bó o bá ṣe yìí ó ti di kèfèrí.
Naam.
Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ fún Mùsùlùmí kó pe ọmọ ìyá ẹ̀ kan ní kèfèrí?
Alhamdulillah. A dúpẹ́ fún Ọlọ́run lérí ìbéèrè yìí. Ìbéèrè yìí lágbára púpọ̀. Kọ́lọ́run ọba kó kọ́ máa máa ṣe.
Allahu akbar.
Ẹ rí kápẹ́yàn ní kèfèrí, ó lágbára nínú Islam. Kì í kàn tí ẹ ṣe ohun tó ṣe pé àtajà àtẹrán lè máa sọ sí.
Allahu akbar.
Àwọn olùmọ̀ tó ṣe pé humul mujtahidun ni wọ́n lè sọ̀rọ̀ eléyìí, kì í ṣe irú ti tèmi, kì í ṣe irú yín.
Allahu akbar.
A lè sọ wípé
Naam.
a ń pè kíní kan ní takfir mutlaq.
Naam.
Tá a bá ṣiṣẹ́ báyìí, iṣẹ́ kèfèrí ni. Tá a bá hùwà báyìí, ìwà kèfèrí ni.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ látẹ̀kan, gbogbo àti gbogbo àlàyé tá à ń fún láti ìbẹ̀rẹ̀ látẹ̀kan nínú agbọ́nrin yẹn la wà.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ yìí láwà. Àmọ́ ká sọ pé lágbájá kèfèrí ni, lámọ̀yín kèfèrí ni, làkàṣègbè kèfèrí.
Naam. Lágbájá ti ń lọ lọ́nà yẹn.
A lè sọ pé lágbájá ṣiṣẹ́ kèfèrí.
Naam.
Àmọ́ ká wá gbé kèfèrí lé lérí lẹ́ẹ̀kan náà, ó léwu o.
Bàbá aládùúgbò mi tó wà ní kínní yẹn.
Kèfèrí ni, kèfèrí ni.
Ah, kèfèrí ni.
Ó léwu, kì í ṣe ohun tí irú wa báyìí ìmọ̀ tiwa kò ì débẹ̀.
Límọ̀ kan ò tẹ̀lé sọ.
Nítorí pé àwọn ẹnìkan la fi kọ́ ní pé ó láwọn májẹ̀mú àti ohun tó dì í mú.
Naam.
Kúfùrù muayyan, ká sọ pé lágbájá kèfèrí ni.
Naam.
Mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ àwọn ẹ̀, nítorí pé Ànábì wa Muhammad sallam ó ní man qala akhihi anta káfir.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó sọ fọ́mọ ya ẹ pé kèfèrí ni ẹ, tẹ́niyẹn kì í ṣe kèfèrí, faqad raja'a ilayka al-kufr.
Allah.
Kèfèrí tó pé ní ó ti padà wá bẹ́ẹ̀ o.
Rẹ gangan tó pè é kèfèrí, wọ́n ló di kèfèrí.
Èyí wà lọ síbi dọ́gbé tí bá ti ṣe mission, mo máa ń padà gbọ́rọ̀ dà ẹ̀.
Naam.
A sì ní yé ṣàlàyé nítorí pé a fẹ́ kó dàl kìyàmà ká lọ bára wa níbi tí ó sì.
Wallahi. Wallahi.
Àwọn ìjọ kan bẹ tó máa ń pè ní àwọn tẹkifírí.
Bẹ́ẹ̀ ni. Dáadáa.
Wọ́n sì ti wà tipẹ́, àmọ́ ti wà àwùjọ tiwa náà léni.
Lónìí,
Àwọn ò wá pera wọn ní tẹkifírí mọ́.
ẹja gbọ́ ọkọ̀ wọn, ó ní wọ́n ń jẹ́ nísìnyí.
Wọ́n fẹ́ wọ́n nù pọ̀ mọ́ sálàfù, wọ́n máa ń pè ní sálàfù ni mí, sálàfù ni mí. Àmọ́ àṣírí wọn tú, àwọn ní jàbátíà.
Àwọn náà ń pè àwọn Sàlàfí.
Wọn lórúkọ méjì pé sálàfù làwọn, Sàlàfí làwọn, Sàlàfí làwọn, Sàlàfí làwọn o, tí wọn ò sì sí lójú ọ̀nà àwọn sálàfù.
Tọ́. Sàlàfí. Allahu akbar.
Ìyẹn àwọn ẹni ìṣíwájú, à ń láti ṣahun wa lọ́dọ̀ títí wọn.
Sàlàfí pè yẹn kèfèrí. Naam.
Tó o bá ti lè fi ṣíbí jẹun, anta káfíìr.
Ah, síbí yìí tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ gbogbo ayé kèfèrí ti pọ̀ láyé nù.
Kódà bá a ṣe ń pọ̀ lọ́hùn ní Yorùbá ya ti di kèfèrí.
Ah, aláàlá lọ́dọ̀ wọn wí.
Kódà tó bá lè tẹ̀fí kíyàn báyìí ti di kèfèrí.
Tọ́ tí wọ́n tó àyàtọ̀ o.
Tó bá lè ṣe gbogbo lọ́dọ̀ títí wọn, wọ́n ní kúlù bídà kúfùrù. Àwọn ọmọ kéwùjà náà bí lọ.
Àwọn sọ pé dọ̀làlà kúfùrù ni.
Kúfùrù ni jabatu takfir.
Ah, yóò kàn wọ́n.
Tẹ́ bá wá ń wò wọ́n látẹ̀rí àfa wọn Muhammadu Ali Jabata láti Nàìjíríà, kò ní ìmọ̀ kó pè yàn ń kèfèrí. Dépò àwọn ẹni tẹ́ wá ń gbọ́ wá sí ẹ̀ tẹ́yìn ò tiẹ̀ tó ìkànnà ọmọ kéwú, bẹ́ẹ̀ lómi bá sọ pé òun fẹ́ ka kéwú báyà fa la ilaha illallah, kò mọ kéwú náà pè.
Tó inú mọ̀
Tí kéwú kọ́ la fi ń yọ̀ yín, tí pé ẹ̀ mọ̀dájọ́ Islam láti máa kàfàrà àwọn èèyàn.
Allahu Akbar, Allahu Akbar.
Ìkan jẹ́ Muhammadu Kòròdó sọ́jọ́ sí, kó máa gbọ́ dáadáa bí mo ti ń sọ yìí ń bẹ lọ́wọ́ mi wípé ẹ ànábì sì sọ ni kò gbọ́dọ̀ sọ pé kúlù bídà ẹ kúlù bídà dọ̀là kúlù bídà kúfùrù ni. Ah, a'udhu billahi minash shaitani rajim. Ẹ wo bí tí ìfẹ́ nu tìyàn dé.
Ìfẹ́ nu.
Ẹlòmíràn sọ pé kódà kí Jàbàtà padà sẹ́yìn lé ní àwọn ò ní padà, nítorí pé kí ni gbogbo èèyàn ti di kèfèrí. Débi pé tó bá sálámà sí wọn ní dá lóhùn.
Tọ́.
Àbí tó bá rẹ̀ yìí tó fi sọ pé káàárọ̀.
Kùtùkùtù.
Mọ̀lúdì nàbí tó bá ti lè ṣe ó di kèfèrí, tó bá ṣẹ̀ta ó di kèfèrí. Lóòótọ́ ìdájọ́ ẹ̀ yàtọ̀ tí ì ṣe lọ́dọ̀ tí wọ́n kúfúrú òpin, bídà òpin, bídà òpin yẹn pín bídà. Ṣánábì wá sọ pé kúlù bídà ti kúfúrú? Ànábì ò sọ bẹ́ẹ̀. Dọ̀lálà lànábì sọ. Ìtumọ̀ dọ̀lálà lédè Lárúbáwá ó sì pín sọ́nà púpọ̀. Àwa yìí lọ́dọ̀ wọn, àwa yìí ṣe mùsùlùmí, àdúpẹ́, alhamdulillah. Gbogbo ẹnikẹ́ni tí Jàbàtí a bá ti pín diploma pé kèfèrí ni ẹ, kórìtọ̀ máa dúpẹ́ pé òun wà lórí oore.
Alhamdulillah.
Gbogbo àfa yìí ni kèfèrí lọ́dọ̀ wọn. Ilẹ̀ ló mọ́ bá wọn, nítorí pé Abu Hanifa lọ́dọ̀ wọn kèfèrí ni, Imamu Nawawi kèfèrí ni. Ilẹ̀ ló mọ́ bá wọn ni wọ́n lè kàfàrà gbogbo àwọn Sheikh Bin Baz, Sheikh Uthaymin, wọ́n mọ̀ pé ayé ó dìde sáwọn lérí, wọ́n máa ń lẹ̀.
Àmọ́lẹ̀.
Tẹ́ bá tó wá gbé mọ́nájú àlọ́ báyàn kan, tẹ́ bá lọ gbé mọ́nájú àlọ́ báyàn àbáyé náà wọn àtàní sọ̀rọ̀ eléyìí, àwọn eléyìí ṣe mùsùlùmí gidi o. Wọ́n ń ṣẹ̀mí láwùjọ tiwa náà lénìí, débi pé tá a bá pẹran wọn ìjẹran wa o. Bóyá bá ṣe ń jẹ pé ó bímọ, ó wá ṣe ń jẹ pé ẹran náà ni mo pa yín, mo ṣe é kí ó ti ṣe kèfèrí, ó ti ṣe bídà, ó ti di kèfèrí. Tó bá ti lè ṣe bídà, ó ti di kèfèrí lọ́dọ̀ títí wọn. Bídà lọ́dọ̀ tí wọn kúfùrù ni. Eléyìí ó yẹ ká ṣọ́ra, nítorí pé ká tó lè sọ pé lágbájá kèfèrí, ó láwọn májẹ̀mú, ó sì ní dawabit.
Láti wò.
Àwọn nǹkan wọ̀nyí tí ò bá pé lára, ẹ̀yin fẹ́ ṣe ìkọ́mọ, ìwọ tó mọ̀ kí ó tó fẹ́ ṣe ìkọ́mọ hújà fún yẹn, ṣé ó dí ò ló fi ṣe ìkọ́mọ hújà fún?
Agbárí ẹ̀ lọ́fẹ̀ẹ́.
Nígbà tó kó tó sọ pé lágbájá kèfèrí, àkọ́kọ́ ni wípé kó o mọ̀ wípé onítọ̀hún ó nímọ̀ nípa nǹkan yẹn. Kì í ṣe pé kò mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, kọ́sùdù, kì í ṣe pé òun gangan ló ṣe ìtìyàrò ẹ̀ pé ibi tí mo dúró sí ni.
Mo sì ń ṣe.
Ó gbà á lérò ni, kì í ṣe pé bóyá ó ṣìṣe. Ẹlẹ́ẹ̀kẹta, kó ṣe pé adabul ikra bí ikhtiyar, pé èèyàn kò fọ́ sí ẹ̀ pé o ò gbọ́dọ̀ má sọ bẹ́ẹ̀, nítorí pé tó bẹ́ kí wọ́n bá ṣe ìkra, Ọlọ́run sọ pé illa man ukriha wa qalbuhu mutma'innan bil iman. Ẹni tó bá jẹ̀ nípa pé sọ́ra rẹ̀ di kèfèrí, pé gbólóhùn kèfèrí tí ò sọ́nà míì mọ́, tó sì ṣe pé ọkàn ẹ̀ balẹ̀ pẹ̀lú imani, Ọlọ́run ti yà wọ́n kó nù ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni pé òun tẹ fẹ́ torí ẹ̀ pé ní kèfèrí, kò sí tàwí ló mẹ́ pé ọ̀rọ̀ pọ́nbé ó wà pọ́nbélé ní, kò sí pé bóyá àbí tàwí ló wà ń bẹ̀ ni, kó sì jẹ́ pé kì í ṣe pé ó fi kọ̀ ládàá ẹnìkan nínú àwọn aṣíwájú. Tí gbogbo májẹ̀mú yìí bá pé, tí ò sí nǹkan kan tí ó di lọ́wọ́, ibẹ̀ làwọn àfáà tó lè ṣèdájọ́. Irú wa kọ́ la lè ṣe irú ìdájọ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ wọ Jàbàtíà tó ń pè yàn ń kèfèrí láti rí Muhammadu Ali Jàbàtà, ẹ rí i pé ọmọ ìyá ẹ̀ gangan náà, àwọn àbúrò ẹ̀ tẹ́ bá rí sí, ó ti ní problem pẹ̀lú gbogbo àwọn fàmí. Mọ́nájú tí bàbá ẹ̀ torí ẹ̀ kú bá gbọ́n bí tó bá wà, káwọn ọmọ ìyẹn fi ránṣẹ́ sí ẹ. Ó mọ̀ pé bàbá ti tòun pé súfì ni, kò rí ń fún bàbá. Ó ní bàbá ń lọ́nu ná, ó ti pe bàbá ń kèfèrí, kí ló fẹ́ jogún wọn fún? Ìyẹ́ ò sí lérí mọ́nájú ẹ, ó pè ń kèfèrí, kí ló fẹ́ jogún ẹ̀ fún? Ó sì jókòó jogún ẹ̀.
Ẹ wá rí i pé àwọn ni ó wá sọ pé bàbá lágbájá kò sínú jàmá wa, kèfèrí ni, ẹja fọmọ ẹ lọ́kọ. Ẹ ṣe fẹ́ fi rú ẹ lọ́kọ. Ẹja ṣọ́ra.
Bàbá ò lè jẹ́ wà líle ọmọ.
Ẹ kò lè jẹ́ wà líle ìgbà tó ti sínú tiwọn.
Yàtọ̀ sínú.
Gbogbo àfáàyè ni kèfèrí lọ́dọ̀ wọn, àfi jàbàtà nìkan. Gbogbo ibi tó wá ń gbà tó ń fi késẹ̀ tí wọ́n ránṣẹ́ sí gbogbo àwọn àfáàyè, gbogbo náà sọ pé àwọn eléyìí tẹ̀kfìríyà ni wọ́n, àdàdíyà ni wọ́n. Ọlọ́run bá wa fọ̀nà mọ́ wọn o.
Àwọn ẹ̀ ń sọ jàbàtíyà nísìnyí, sínú àwùjọ tiwa ní Benin níbí, láwọn agboolé wa, láàrin àwọn jàmá wa, ṣé wọ́n ń bẹ ń bẹ?
Àwọn wà ń bẹ̀. Kódà àwọn mọ̀lẹ́bí ń bẹ ń bẹ̀, àwọn mọ̀lẹ́bí tèmi náà ń bẹ ń bẹ̀, àwọn àna wa ń bẹ ń bẹ̀, wọ́n ń bẹ ń Sakété, wọ́n ń bẹ ń Gabon, wọ́n ń bẹ ń Kógò, wọ́n wà lájàṣẹ́.
Ó yẹ ká jẹ́ káwọn Kí jàmá ò dá wọn mọ̀ dáadáa, kí wọ́n bá kó bá àwọn tí ń bẹ pẹ̀lú.
Ó yé nísìn. Nítorí kí ẹ Ọlọ́run tí wọ́n ń tú wọn ká, Ọlọ́run tí ní káwọn yẹn máa gbàgbọ́ yé. Inú wọn náà ni Abúbejì. Abúbejì ti jáde kó ní ó sì ń ṣàlàyé, ṣùgbọ́n ó mú àwọn èèyàn ládọ́gbé wọn ní àdísẹ́ tẹ̀kífìrí táwa náà yìí, àwọn ìpèrè àwọn tẹ̀kífìrí àlàmọ́nájú sálàf, àlàmọ́nájú sálàf, láì mọ kéwú, lérí irọ́, lérí òdo, tí kò sí ohun táàfà kan lè sọ, kò sádìsì tó lè mú wa tó o bá ti tún lérí filosofi ti tiwọn. Àfa wọn ò sì ní àrùbáyé nàná wáwí òsì lọ́pọlọ ẹ o. Àfa wọn sì ń purọ́ pé òun gba ìjáza àárí, kò gba ìjáza kankan o, irọ́ ní ń pa o. Ṣùgbọ́n yẹn kọ́ ló ń má wá wá bí ìṣe mọ́nájú ká máa pa àwọn èèyàn kèfèrí, ká máa kà fara àwọn èèyàn aláti ṣọ́ra. Nítorí pé Ànábì wa Muhammad sàlá àárín yín létí, ó ń sọ fún wa pé ẹnikẹ́ni tó bá sọ fọ́mọ ìyá rẹ̀ pé anta káfír, tí kì í ṣe kèfèrí, kó máa kó ti padà sí orí tòun o. Tó bá wá padà sí rí ẹ bẹ́ẹ̀ tó mọ̀ báwo ló fẹ́ rú làlá kìyàmọ̀. Wọn níṣẹ́ méjì, kàn rí fídíò yín, kàn bẹ̀rẹ̀ sí bú yín, kàn máa pè yín kèfèrí, ẹ ṣe wòlímọ̀, ẹ ti di kèfèrí, ẹ ṣe gbá àà. Ẹ mú dájọ́ ìsìláàmù wá kẹ́ fi ṣiṣẹ́ kínní yìí, kò tí ì dépò kèfèrí. Èmi máa sọ fún ẹ pé ẹ jẹ́ kí n sọ fún yín o, ṣẹ́rú ní bídà, bídà tó mufassiqa lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ ni o. Tó bá wọ Ọlọ́run yóò jẹ́ ìyà, tó bá wọ Ọlọ́run yóò fún ní rárá, bídà mufassiqa sí, kúlù lànàbí sọ, kúlù lànàbí sọ, kúlù lànàbí sọ. Ó dáa, kúlù náà lànàbí sọ, àsọ pé kúlù kọ́. Ṣé gbà tó wá sọ kúlù yìí, ẹ wá ká lọ sínú tíra, ṣé ìdájọ́ náà jọ jẹ́ nǹkan kan náà? Ẹni tí ń lo tẹ̀sùbá lọ́dọ̀ wọn sì iná ní lọ, ó ti di kèfèrí. Èyí ń lo tẹ̀sùbá lọ́dọ̀ tiwọn, ó ti di kèfèrí. Gbogbo àwọn eléwọ̀n yìí ṣe mọ́nájú àwọn sálàf. Ẹ lọ gbìyànjú kẹ́ mọ mọ́nájú sálàf. Ihun tó kọ́ fi kọ́ àwọn èèyàn lọ nìyẹn, káwọn èèyàn tó máa padà sẹ́gbẹ̀ẹ́ ẹ já fúra, kò fẹ́ máa jọra wọn, kò fẹ́ máa jọra wọn. Òun nìkan náà lórí rẹ̀ láfa wọn o. Kọ́lọ̀ bá fọ̀nà mọ́, kó fọ̀nà mọ́ àwọn náà, àwa náà kọ́lọ̀ mú wa dúró. Ǹjẹ́ ní ṣókí, ìmáa pè èèyàn ní kèfèrí pé lágbájá kèfèrí nìyẹn, kì í ṣe ohun tèmi pẹ̀lú ẹ lè sọ. Àwọn ẹni tó ju àwa lọ tí wọ́n ti wà ní martabatul ishihad, pé wọ́n ti dẹni tó lè ṣe ishihad, tó ti súnmọ́ àwọn Imam Maliki, àwọn Imam Shafi'i, àwọn Imam Abu Hanifa tẹ́ ń pè ń kèfèrí, àwọn Nawawi tẹ́ ń pè ń kèfèrí. Kódà mo tún wo ódíò kan lé láìpẹ́ yìí lánàá sẹ́ni tí ń búra pé òun búra pé Abu Hanifa kèfèrí ni. Òun búra, ó wà nù pọ̀tà mímí parẹ́ o, òun búra pé wọ́n ti ń pè Imam Nawawi kèfèrí ni. Kò sẹ́ni tí kátọ́wò lè bá, kò sì sólùmọ̀ náà tí ò lè kó sínú bídà. Máa kanat dhuruf pé lágbájá ló wá bọ́tán nípa bídíà o, kò sí pé lágbájá ló bọ́tán, yóò nìkan tí ó fojú wò pé eléyìí ò lè di bídíà, tó sì di bídíà. Ìwọ̀n tí wọ́n sì ń pè ní bídíà pẹ̀lú tàwílù ẹ lọ́dọ̀ tèmi, tàwílù tèmi lè má lọ pé bídíà ni. Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ sáwọn àfáà lóríṣiríṣi lóríṣiríṣi. Ká máa gẹ́gẹ́ bí àpèjúwe tí ká máa kíra wa kú ọdún láti ìlú kan, ká sọ pé òkè mo fẹ́ máa béèrè béèrè lọ́wọ́ yín kẹ́ máa dáhùn, tá a fi ń ṣe kíní ọdún. Ibo la ti béèrè nínú Islam? Bá ti múra mọ́ súnà tá ń pa kúrú mọ́ yìí tó pé èmi o, mo gbé tò kalẹ̀ sájàṣẹ́, ẹni tó fẹ́ wá láti Paraku, ẹni tó fẹ́ wá láti Kútọ́nù, ẹni tó fẹ́ wá láti Sàkété, pé ẹ à ń ṣọdún, ìbéèrè láàmà wá bíra wa, ó jẹ́ béèrè ẹ̀sìn ní màá fún yín lẹ́bùn. Ọ̀dà ànábì wo la fẹ́ fi jọ pẹ̀lú àwọn sàbí lọ́dọ̀ àwọn jàmbá tí ẹni tó bá ṣe irú ẹ̀ ó ti di kíni, ó ti di kèfèrí. Tá a bá fojú wò á rí i pé ń pè wọ́n sẹ́sìn ni, ó dáa lọ́dọ̀ títí ẹ̀, ṣùgbọ́n ǹjọ́ dáa fún mùnásábà ọdún? Káwa náà rohun tá a bá ń ṣe wo, ǹjọ́ dáa fún mùnásábà ọdún?
Nítorí tá a bá ń wo tẹlòmíì táwa náà ń sọ, káwa náà máa ṣe mọ̀rájà àwọn tá à ń ṣe, ká sì gbèsè rí òṣùwọ̀n tí Ìsìlámù gbé sí, ká má fẹ̀ tàánú àbáwá kọ́ là ń ṣe, àbáwá kọ́ là wà ń bẹ̀, ká fi máa ṣèdájọ́. Bí ìbá ṣe bẹ́ẹ̀, yóò wá dijọ́ kan ìdájọ́ náà máa wá di àwa náà mọ́lẹ̀, wá kó bí ta ti fẹ́ mẹ́rin bọ́. Abẹ́ Ọlọ́run ẹlẹ́dàá wa kó má ṣe ṣamọ̀nà gbogbo wa.
Allahumma amin. Ustaz, Ọlọ́run kó bá a san ilé sàn rẹ̀.
Àmín.
Gẹ́gẹ́ bá a ti sọ níbẹ̀rẹ̀, ètò wa tòní ètò ńlá ni, ètò pàtàkì ni, ètò tẹ́ẹ̀mọ̀ wò tẹ́ẹ̀mọ̀ tún wò, tẹ́ẹ̀mọ̀ wò tẹ́ẹ̀mọ̀ tún wò. Gbogbo àwọn tá a sọ ní lónìí ní tó lẹ́rìí tó sì fẹsẹ̀ rinlẹ̀ tó dájú nínú ẹ̀sìn wa.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run, gbogbo ibi tá a ti gbà tá a ti fi ṣìnà ń bẹ̀, Ọlọ́run kó tètè dá wa padà sí eré ọ̀nà.
Àmín.
Àwọn èyí tí ò yé wa tá a fa ìmọ̀ fi ṣe àlàyé lẹ ti gbọ́ yìí o. Sọ́dọ̀ bá wa kí àwọn aráalé.
Tó a kí gbogbo ẹ̀yin ará ilé lẹ́ẹ̀kan sí i.
kí a tó mọ kó
Ọlọ́run bá ṣe léyìí ní àgbọ̀mọ̀ fún wa, Kó sì má ṣe léyìí ní àsọmọ fún àwa náà.
Allahumma amin. Allah.
Ọlọ́run kó jẹ́ ká máa bẹ dáadáa lẹ́ni tí ó máa lékún ní imani àti Islam, lẹ́ni tí ó máa lékún lórí dáadáa, lẹ́ni tí ó máa lékún lórí aziki àti ìfọ̀kànbalẹ̀, èyí tí ó ràn wá lọ́wọ́ láti fi sìn lọ́wọ́ ọba.
Allah.
A kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Bàbá wa tó ń ṣe olùgbọ̀wọ́ ètò yìí, àṣàdúrà fún yín lẹ́ẹ̀kan sí.
Lọ́wọ́ àṣà ilé sàn.
Èyí tá a rántí ṣe fún yín dáadáa, Ọlọ́run bá wa ṣe fún yín.
Allahumma.
Èyí tá a rántí sọ, Ọlọ́run bá wa ṣe fún yín. Èyí tá a rántí lé jìnnà láburú fún yín, Ọlọ́run bá wa lé jìnnà. Èyí tá a rántí lé jìnnà, Ọlọ́run ọba má ṣe bá wa lé jìnnà sí yín.
Allahumma.
A kí àwọn dòkítọ́rù wa tí wọ́n jẹ́ olótú ètò yìí, olùmójútó, Ọlọ́run bá wa gbà yín láàyè ti dáadáa o.
Allahumma.
Ọlọ́run má jẹ́ máa padà síbú, má jẹ́ máa padà sígbà.
Allahumma.
Ọlọ́run bá wa kẹ́ yín láyé, kó gbìn yín lẹ́mìí sí ti dáadáa.
Allahumma.
Bó bá wá di alkiyama, Ọlọ́run jájà sàbámọ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń ṣiṣẹ́ léṣẹ́, àṣàdúrà fẹ́yìn náà, lọ́kùnrin lóbìnrin yín, Ọlọ́run bá wa gbàdúrà yín o. Ọlọ́run bá wa gbàdúrà yín, bá wa dá sọ̀rọ̀ yín ti dáadáa, jẹ́jẹ́ àjẹsẹ́kù, Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fún yín. Má wa kó ń di eléyìí kẹ́ lọ bọ́ sí iṣẹ́ tó ṣe pé ẹ̀ṣẹ̀ ni wọ́n máa kọ́ fún yín. Ọlọ́run má fi kẹ́yìn ọ̀rọ̀ yín. Ọlá àti tóbi Ọlọ́run àti àjọ gbogbo ẹ̀yin afa, àṣàdúrà fún yín lẹ́ẹ̀kan o. Ọlọ́run má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala Muhammad wa ala alihi wa ashabihi ajma'in.
Tó ẹ̀yin aráalé, títí tí a tún fi mọ pàdé ra wa lérí ètò míì, lérí topic míì nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa yìí, àtàwa àtẹ̀yìn inú dáadáa lámọ̀ bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run kò fi alọ́kàn balẹ̀ o. Iṣẹ́ ìṣe ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run kò ṣàlékún àlùbáríkà àti ìkẹ́ sí orí gbogbo wa o. Títí tí a tún fi máa pàdé yín, subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Ah, Muhammad Jabata. Tí
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.